Nípa pé ewu tí ń bẹ, ìkìlọ̀ sì ń pọ̀ pé ìwọ mùsùlùmí tó ń sọ èdè tí mò ń sọ yìí, tó ń sọ Yorùbá, níbikíbi tó bá rí kọ́ wà nílẹ̀ Yorùbá àti ibikíbi tó bá rí kọ́ wà tó ń sọ Yorùbá, tí wọ́n bá ń sọ̀rọ̀ mọ́sálásí alákọ̀ọ́kọ́ nípa ìtàn Islam, wọ́n sọ pé mọ́sálásí ní Ìwó. Tí wọ́n bá sọ̀rọ̀ ní 16 nǹkan kan, tí wọ́n bá ń sọ̀rọ̀ pé mọ́sálásí alákọ̀ọ́kọ́ kan ó tún wà lọ́yọ̀ọ́, kì í ṣe mọ́sálásí táwọn Yorùbá ń kírun ń bẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé Islam kọjá ní 15 nǹkan kan, Yorùbá wá gbà, wọ́n á kọ́ mọ́sálásí rẹ̀. Ṣe é rí alẹ́mọ́ rọ́kọ̀ọ̀kan mùsùlùmí ní oríṣiríṣi ìlú, Èkó, Ìwó, Ìlọrin, ibikíbi tó bá rí kí wọ́n ti ń sọ Yorùbá, Òṣogbo, Iléṣà, alẹ́mọ́ rí mùsùlùmí kó tó di 16 nǹkan kan tí wọ́n kọ́, bóyá 1620 nǹkan kan tí wọ́n kọ́ mọ́sálásí alákọ̀ọ́kọ́ nílẹ̀ Yorùbá. 16 nǹkan kan tí wọ́n kọ́ mọ́sálásí alákọ̀ọ́kọ́. Tí wọ́n bá ní 16 nǹkan kan ní ìsìn, ọdún mélòó nù sí ìsìn náà? 400 years. Ìtàn Islam nílẹ̀ káàró òjìrè, tí wọ́n bá fẹ́ sọ ní ìlú, ọba, mọ́sálásí, wọn ò ní ọba àkọ́kọ́ ní wo ni mọ́sálásí àkọ́kọ́ ní wo ni. Kódà ọba Àwó, òun ló kọ́kọ́ líìdì mọ́sálásí tí ń kírun jímọ̀, òun ló líìdì yídì àkọ́kọ́, kì í ṣe ìmáàmù kankan, kì í ṣe àfáà kankan. Òun ló wá withdraw fọmọ tó bínú ara rẹ̀ tó ti kéwú wípé ọba tóun jẹ, ètò administration ṣe díẹ̀, ó lágbára. Òun wá withdraw pé kọ́mọ yẹn máa jẹ ìmáàmù. Ṣé ń gbọ́? Wọ́n tó jẹ́ Yorùbá, àásọ̀tàn báwọn. Bílùú mi náà bá sọ pé òun jẹ́ mùsùlùmí, 100 ọdún 4 téèyàn ti ń ṣe Islam, ṣé gbogbo àyẹ̀ká bẹ̀rẹ̀ léèrè, níbo la ti ń bọ̀, ibo la bá dé, ibo la bára wa lónìí? Yorùbá mùsùlùmí, 100 ọdún 4. Ṣùgbọ́n nígbà tá a lọ rí wòye pẹ̀lú ìwádìí, ó tó 100 ọdún 6 tẹ́ ti gbúrò Islam. Yorùbá gángan sì rí ọjọ́ orí Yorùbá gángan fúnra rẹ̀ pé bàbá wa Oòduà ó tẹ ilẹ̀ Yorùbá dó, ó défẹ̀, gbogbo rẹ̀ ju 700 plus lọ, 700 years plus. Títọ́ka sí pé lẹ́yìn sẹ́ńtúrì kan tí Oòduà ti lọ, tó ti ń ṣẹ̀ wálẹ̀, Islam wọ́n ti ń gbúrú ẹ̀, ọkàn wa established nìyẹn pé kò múlẹ̀. Ẹ lè pé lu ẹ̀rì, ẹ lè pọ́ ba rẹ̀ rí, ẹ lè pé kankan rí, ẹ ti gẹ́gẹ́ nísìnyí nínú kan tí wọ́n fi Islam múlẹ̀. But ibi aláwọ̀kọ́ tó ti kọ́kọ́ múlẹ̀ láti ń sọ̀tàn Olúwo jọ́hun, torí Olúwo jọ́hun sẹ̀mọ̀ pé ìgbà tó ń gba Islam, ó pe àwọn àfáà wọlé pé ẹ máa kọ́ àwọn èèyàn kéwú, àbí níbo làwọn àfáà ti wá? Gàtàgàtà mùsùlùmí kan bẹ́ẹ̀ bí, fámìlì kan bẹ́ẹ̀ bí Islam bí ẹnìkan kò tí ò ṣe é sọ pé ibi ní Islam ti wá. Ẹ̀kí ìsàlẹ̀ ọ̀kan Yorùbá, mo ti fẹ́ kó yé yín. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin Yorùbá, ẹ rí wípé nature kan bẹ lára Yorùbá tí ń dà wá láàmú. Ìtọ́pọ̀jù nú ọba yàtọ̀ sí ọba Borno, ìtọ́pọ̀jù nú ọba, gbogbo ọba ilẹ̀ Haúsá, ọmọ kéwu Shehu Ahmadu Bello, ọmọ kéwu Usman Bun Fodio ni ló fi hàn ṣe àmírù sílùú kọ̀ọ̀kan, ọba ilẹ̀ Haúsá. Ó wá jẹ́ kí gbogbo kálukú parapọ̀ fi ẹnìkan, ààyè kan, ètò kan kíkọ́ máa darí àwọn. Ó wá wúlò fún Islam gan, ó jẹ́ kí Islam ilẹ̀ Haúsá lágbára lánàá. Kódà wọ́n tún ń jàǹfààní ẹnu tó kó yẹn dòní àti lánàá tàwa Yorùbá àti lónìí tiwa. Àǹfààní tí Islam ń jẹ àbí mùsùlùmí ń jẹ nítorí Islam, agbára tí Islam ní àbí agbára tí mùsùlùmí ní nítorí Islam tó unite wọn, Yorùbá mùsùlùmí ò jẹ́. Àwòrán tí mo wí òsì, Ìwó ò lè sọ pé òun lọ òun kọ́ Ìbàdàn lè kéwú, àbó òun lòun kọ́ Èkó lè kéwú, àbó òun lòun kọ́ Ẹdẹ ló kéwú, àbó òun lòun kọ́ Òṣogbo lè kéwú. Ó ti òun kálukú ló ní different ààyè tó ti lọ kọ́ kéwú tiẹ̀ wá.
Òǹkálukú ló sì níbi ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti gba Islam ẹ̀. Kódà tí ògan bá fẹ́ sọ pé bóun ṣe gba Islam kò jẹ́ mọ́ lọrin, torí pé Islam wo tí ń exist kí Alimi gan, Alimi tó dá Islam Ìlọrin lẹ́ẹ̀kan tó lọ ọbẹ̀ pé ó ti kọjá sẹ́ńtúrì kan àbí méjì. Islam wo 16 kankan, ṣé ìwà Alimi 18 kankan, ọgọ́rùn ọdún 2. Ṣé ẹ rí àdánwò yẹn ń bẹ lára àwa generation sí generation, century sí century tí ń practice Islam lẹ Yorùbá? Àdánwò yẹn ń bá wa jà lọ́wọ́lọ́wọ́ báyìí. Marikasi ń ṣe tiẹ̀ lọ́tọ̀, Àdàbí ń ṣe tiẹ̀ lọ́tọ̀, Islahudeen ń ṣe tiẹ̀ lọ́tọ̀, Máàdù ń ṣe tiẹ̀ lọ́tọ̀, Sùmùrà ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Ẹgẹ́ sìn bẹ́ẹ̀ náà làwọn àjọ oríṣi, àwọn àjọ ìpìlẹ̀ ní mọ́sán owó àwọn bàbá wa tí gbogbo wa belong sí. Àáfàá wa ní Àdàbí o, àáfàá wa ní Markasi o, àáfàá wa nílẹ̀ Yorùbá ní Islahi o, Islahudeen o, àáfàá wa ní Madul Arabi o, Sùmùrà àáfàá wa ní o. Báńbá ń lọ wọ́n pọ̀ tí wọ́n jẹ́ ìpìlẹ̀ yàtọ̀ sáwọn àjọ táwa ń dálẹ̀ lẹ́yìn wọn. Gbogbo àdá MSSL ní 1950s, gbogbo àdá TMC lẹ́ta wúnú tàdọ́múnú kọ̀ríbù Nasfat Muswem, ó jẹ́ nísìn gbogbo àwọn ẹ̀yẹn ẹ̀ka lásán ni wọ́n. Gbogbo wọn pátápátá kò sẹ́ni tó lè unite wa ń bẹ̀. Àwọn àpilẹ̀ wa gan wọ́n pín yẹlẹyẹlẹ, ìpìlẹ̀ Haúsá ò pín yẹlẹyẹlẹ. Kódà Ṣéwù Bọ̀rùnú ó tún gbà fún ètò Islam tí ń darí ní Sokoto. A ní ìdí ẹ̀kọ́ kan náà tó yẹ kí gbogbo owó ní, àtàfà kan náà tí ọjọ́ ga wa, àti ètò tí wọ́n bá gbé kalẹ̀ fún wa ńgbà bá ń pọ̀ tí ó dá wa padà sí ojú kan náà. A ní ìdí àgbọ́yé kan náà. Haúsá ni Súfì wọn ní á ńgbà súnà dé ẹ̀gẹ́ ẹ̀sẹ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí ni súnà yẹn bó ṣe jẹ́ pé ó fẹ́ tún àgbọ́yé yẹn ṣe tó ọ̀pá structure rẹ̀, wọ́n sì maintain àwọn ìdarí wọn. Àgbọ́yé kan náà ó ní ìdí àfáà kan náà, because tí ó bá ti sá àfáà kan náà kò lè ságbọ́yé kan náà. Ó dé ní. Tá a bá ti wá rí àgbọ́yé kan náà, tá a sì rí àfáà kan náà, dandan ni ká rí jàmáà kan náà. Gbogbo ibi tá a bá yá pọ̀ sí, àwà lẹ́dẹ́, àwà lóṣogbo, àwà lẹ́kọ̀ọ́, ó yẹ ká rí jàmáà kan náà. Ń gbọ́ pé olùkọ́ kan náà ni á, nǹkan kan náà lolùkọ́ sì sí kíni lọ́kọ́ wa. Ṣùgbọ́n ẹ̀yin Yorùbá Mùsùlùmí, afáyé ìṣẹ́yọ kan, àwọn afáà gan pín yẹlẹyẹlẹ. Ntẹ́ wa ń bá bọ̀ látọgọ́rùn ọdún 4 tá a ti establish Islam nílẹ̀ Yorùbá àbí jù bẹ́ẹ̀ lọ. Óyé iná ilẹ̀ generation tuntun yìí náà, ọ̀yọ́ ọmọ tá à ń rí yìí náà, àtẹ̀yìn tẹ̀yìn sí dáwà lónìí náà tó ń lẹ tó ń fẹ̀ lójú. Ṣé kò tó tásìkò tó yá gbọ́n? Pòfẹ́sọ̀ Olóyèdé Ọlọ́njẹ́mìrì Ògùn ó ń dìlé fọ́ ọ̀rọ̀ kan níwájú àwọn bàbá wa níbi conference kan. Ó wá ní tá a bá fẹ́ unite, àfi kí a lo ọba bí wọ́n ṣe lo ọba ní kíni ilẹ̀ Haúsá. Pòfẹ́sọ̀ lẹ́ni tí ń sọ̀rọ̀ lọ́pọlọ ni, ẹni tá ayé gan mọ̀ pé ẹni àmì ni. Níjọ́ tí Nàìjíríà ti ń lo àwọn èèyàn, àwọn pòfẹ́sọ̀ kí wọ́n máa control JAMB, wọn ò ṣe dáadáa tó, a sì tí ì mẹ́ni kankan tí ó tún ṣe dáadáa tó dòní. Ẹni tó lọ jẹ́ kí aráyé mọ̀ pé àṣẹ mùsùlùmí yàtọ̀, mùsùlùmí tó bá gbẹ̀sẹ̀ ẹ̀yẹ ni o, àṣọ yàtọ̀, àṣọ òun ló dùn lójú. Òun lọ sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí wípé nítorí tó fi sọ bẹ́ẹ̀ ni pé ọba ni wọ́n fi unite, náà fi make structure ìṣọ̀kan mùsùlùmí, ẹnu fi ń kò nílẹ̀ Haúsá, wọn kálukú sì ń jàǹfààní ẹ̀. Àwọn ọmọ ọmọ ráre bọ́ ọba há Kùránì, tọba há Kùránì ó rò bó ti dọba ni. Àmọ́ tọba há Kùránì nílẹ̀ Yorùbá, tọba há Kùránì nílẹ̀ Haúsá, ó rò bó ti dọba ni. Èyí ọmọ akẹ́ ọ, ìjọba gan ọ̀pọ̀ lé, olóṣèlú ọ̀pọ̀ lé, olówó ọ̀pọ̀ lé, gbogbo ibi tó bá rí òde wọ́n pọ̀ lé. Kí ló dé?
Ntọ́yẹ kọ́ pọ́n Islam tá à ń ṣe lé ọ̀n bẹ̀ lára Islam tiẹ̀. Àtàní pé mo gbàgbọ́ yé, gbogbo àgbọ́yé tó gbàgbọ́ yé ohun tíọ́rì lásán ni. Ṣé àwọn èèyàn tí gbà lọ́wọ́ rẹ̀ àfa? Ó ní àwọn èèyàn ṣe mistake pọ̀ nígbà tá a ti wá lọ kí ó tá a ti dé nísìn, tá a ti dàáfà ní sáwárí pé wọ́n ṣe mistake tó pọ̀. Ohun tó wá rí òun ṣe ará yòókù sí bọ̀ rí. N tó lè pọ́n tó wí ń lé òun náà ní structure, because mùsùlùmí ti pọ̀ already. Kí ẹ ti ẹsẹ̀ máa bẹ̀rẹ̀ sí máa mú wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan pé ìwọ kọ́kọ́ á di mùsùlùmí bí bá ànábì ṣe bẹ̀rẹ̀. No, wọ́n ti wà ńlẹ̀, wọ́n àgbádùn ní kí ló dé? Ní tó yé wọn ni ọ̀jẹ̀ wọn gbádùn. Tí wọ́n bá ní tíṣà yóò good o, kí ló fà tí tíṣà ò fi good? Kò mọ́ṣẹ́ tí ń kọ́ ní òjò good. Kí ló dé tí òfin mọ́ṣẹ́ tí ń kọ́? Ìgbà tí tó náà ti ń kọ́ ló ti ń ṣe dáadáa ní kíláàsì. So ńgbà tó wá padà di pé ó ka primary kò mójútó dáadáa, ó ka secondary kò mójútó dáadáa, ó ka university àbí poly lọ́lọ́ àbí gbákan lọ́lọ́, ó wà wá lọ di teacher, gbogbo level ẹ̀kọ́ ó ṣe dáadáa. Tó bá product wo lọ́jẹ̀, tó bá fẹ́ máa lu ẹ̀kọ́ hùn, product yóò ní dáa. Bẹ́ẹ̀ náà ni mùsùlùmí nílẹ̀ káàró òjìrè, ẹni tí ò lẹ́kọ̀ọ́ nípa rẹ̀ lẹ́kọ̀ọ́, ẹni tí ò fà pàápàá ló sọ ẹ̀dá fà. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ bá tún wá láwọn tó wọn pọ̀ra wọn lẹ́lẹ́kọ̀ọ́ ń wà nífẹ̀ẹ́nu kò. Bẹ́ẹ̀ sì ni ìtẹ́ yìí mọ̀, èyí ọ̀mọ̀ tó, ìtẹ́ yìí náà mọ̀, ọ̀mọ̀ tó. Kí gbogbo yẹn wá jọ fẹnu kò ní ọjà tó yẹ pé gbogbo tẹ́ ẹ mọ̀ òun ní ọjà kó jọ pọ̀ sójú kan náà. Islam, tá a bá rí complete manhaj, a lè rí complete Muslim, a lè rí genuine Muslim, a lè rí good Muslim. Kí ló dé? Syllabus yóò complete. Kí ló dé syllabus yóò fi complete? Àwọn àáfàá nímọ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ìmí ìgbédè èdè lọ mọ̀, ìmí ìsẹ̀ríà lọ mọ̀. Ẹ̀dẹ́sẹ̀ èyí ń pariwo àkídà ara rẹ̀ ọ̀balẹ̀. Yorùbá Muslim nídìí àkídà lóòótọ́, ṣùgbọ́n àwọn tí ń pariwo àkídà ara wọn ọ̀balẹ̀, wọn ò mọ bọ́ sí lè present àkídà fún Yorùbá Muslim. Ètò ẹ̀ pé èdè lọ mọ̀ jù, ó náà tún ṣe gàrú. Ó ní ètò ọmọ sẹ̀rí ò ṣe kíni ọmọ sẹ̀ríà. Ìmí wà tó pé àáfà èyí ẹlòmíì ọmọ ọmọ tí wọ́n ń pè bẹ́ẹ̀, àáfà araka ni ẹni tí wọ́n ń pè láráka movement, Islamic ideology tó fẹ́ jí mùsùlùmí pé ẹ reorganize ara yín. Ìmí náà tó pera ẹ̀ ní àáfà araka, ayé ti sùn, kò ṣe dáwà mọ́, àdánwò bá. Torí pé ṣe rí àwọn èèyàn tí wọ́n bá ti ní ètò rẹ̀, wọn à ní sẹ̀mí rẹ̀. Lẹ́yìn bá pọ̀ báyìí tó yẹ wọ́n ní ìdarí ara ètò nù, kí ìdarí òun kó lè unite àgbọ́yé wọn, kágbọ́yé lè wà unique. Ẹ̀jẹ̀ ẹ̀sẹ̀ tí ìdarí tí ó bá ti jẹ́ one teacher, tó bá ti jẹ́ pé teacher oríṣiríṣi ni, àgbọ́yé oríṣiríṣi náà ni ó sì kíni, tíṣà oríṣiríṣi lẹ́sìn ní àgbọ́yé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kódà tá a bá dé ilé alùsùnà, tààrò bí alùsùnà lọ́tọ̀, súfì ọ̀tọ̀, àbí bẹ́ẹ̀ délé alùsùnà ẹnu wo kò, àwọn tíṣà wa yìí náà ni, àwọn àfáà wa yìí náà ni ọ̀jẹ̀ ẹnu wo kò. Bẹ́ẹ̀ délé súfì ẹnu wo kò, àwọn adarí náà ni, àwọn ọ̀gá wa yìí náà ni. Gbogbo mùsùlùmí wọn ń hó bí ẹyẹ ẹ̀gà. Ẹni tó ń rí ọjọ́ kan, ètò rẹ̀, iṣẹ́ rẹ̀ oníjọ́ kan, ètò rẹ̀ oníjọ́ kan. Ohun yín lẹ́yìn Yorùbá Muslim ọjọ́ kan tábà ní yìí ọ̀sọ̀ kí lórí ọ̀tọ̀ ní tí ó sọ, tí èyí ọba sọ tiẹ̀, ọ̀nà tí ó tún jìn. Bẹ́ẹ̀ ni ọba sọ tiẹ̀, yọ tako àwọn tó ti kọ́kọ́ sí kíni láti kọ́kọ́ sọ tiẹ̀. Bálabàlà bálabàlà àwa lóhùn kan sẹ́sìn wọn pé tí ọba lóhùn kan kò lọ́rọ̀ kan nù, kò lè níṣe kan. Ẹni tí ọba níṣe kan kò lè léètò kan. Ẹni tí ọba léètò kan kò lè darí ara rẹ̀, bèrè ta sí yọ darí ẹlòmíì. Ìyẹn lọ́wọ́ pé wọ́n máa ń kó wa mọ́ gbogbo ẹ̀ ní àwa gan yìí ní stand. Tó ẹsẹ̀ ẹ̀tọ́ ọ̀rọ̀ kan, ètò kan, ìdarí kan ló ní. Ó ní ọjà àǹfààní gbogbo tó yẹ kí gbogbo wọn jàǹfààní, torí wọn ò fi ìṣọ̀kan wọn rẹwà jẹ. Àwọn wà dàbí èrò lásán tí a ní mẹni tí ó gbẹnu ẹ̀ sọ. Bẹ̀tẹ̀ àwọn èyí bóyá àwọn Christian lápèjúwe, àwọn wọ́n ní structure, wọ́n léètò, wọ́n ní tí wọ́n fi gba agbára, wọ́n ní tí wọ́n fi lè gba agbára, wọ́n lè tí wọ́n fi lè gba ẹ̀tọ́, wọ́n ní tí wọ́n fi lè dáàbò bora wọn. Torí pé ẹni tí wọ́n ti ń sọ̀rọ̀ kan níwájú alágbára ìjọba ni wọ́n máa bẹ̀rù.
Tí wọ́n bá rí i pé kò sẹ́ni tí ó gbẹnu yín sọ torí kẹ́ ẹ̀ wà lẹ́yọ kan, wọ́n kàn rí pé ń pariwo lásán ni. Àwọn tí mo bá wọn ó sì mú yín lẹ́yọ kọ̀ọ̀kan. Today, tí wọ́n bá sọ pé political power, Yorùbá Muslim ò ní, Hausa Muslim ní political power nílẹ̀ káàró òjíire. Christian ẹ̀ enjoy rẹ̀ kí gbogbo wọn sì ṣe meeting, kí wọ́n sì kó adúrúbò tó pọ̀ tó bá wọn, kó lọ sí ẹgbẹ́ tí ó exist, tẹ́gbẹ́ wọn kọ́ àlọ́mọ̀ sí bí ipò kẹta àbí nígbà àkọ́kọ́ ṣe àgbẹ̀ tó bá tún tún ṣe lẹ́ẹ̀kejì, kí lẹ́mọ̀ tí ó ṣẹlẹ̀? Ìgbà àkọ́kọ́ ni o, wọ́n sì sọ ẹgbẹ́ òṣèlú tó yẹ pé kò yẹ kó ṣe ipò kẹwàá, wọ́n sì sọ di ipò kẹta. Wọ́n múra gan ni. Tó bá tún tún kínní ohun tí wọ́n ṣe wọn nígbà ìbò Tinubu, tó bá tún tún ṣe ìtọ́pẹ̀ ní political power nù, Christian ni, ẹ̀yin mùsùlùmí sí ẹni ìbò wa ọlọ́dọ̀ Àtìkù, ìbò wa ọlọ́dọ̀ Kwankwaso, ìbò wa ọlọ́dọ̀ Tinubu, apín yẹlẹyẹlẹ ni. Kódà ìbò wa tó ń bẹ níbi tí LP. Àwọn ṣeré wọn àdìbò fáwa, 85% ìbò wọn ó kéré tán LP wọn dì sí. Àmọ́ wa àfọ́tíà síbẹ̀ níbi tá a pọ̀ dé àtúnwó ènìyàn. Ṣùgbọ́n eléyìí ò lè máa repeat lọ, yóò padà political lásán. Tẹ́ bá fojú wò, yóò padà tẹ́ wa tá a bá ṣọ́ra, yóò fi àjẹ wa. Òun ló sì burú jù torí ààyè agbára ẹni ọba ní kò sí tí ò lè dánwò. Ó lè pa ọmọ sáṣẹ́rẹ́, ó lè ní mọ̀ ọ̀gbọ́dọ̀ gbé wáṣẹ ọ̀gbọ́dọ̀ wọn ọ̀gbọ́dọ̀ wọ wáṣẹ tí a mọ́. Ààyè agbára lẹ́yìn ṣe yọ̀bọ̀ yọ̀bọ̀ ẹ̀. Ẹ̀yin Yorùbá Muslim, ṣé ẹ ní nǹkan kan tó jọ mọ́ tí wọ́n pè ní political strength? Ebi lójú ọjọ́ pé bẹ́ẹ̀ bá dé Èkìtì, Oǹdó, láyé wọn lè mú Muslim ní gómìnà láyé. Kódà deputy governor, Christian ni ó tún jẹ́. Kódà speaker àti SSG tún lè jẹ́ Christian. Ṣé níbí báyìí, ṣé ẹ̀ lè dẹ́rú ẹ̀ wò táwọn Christian ò ní pariwo? Ẹ̀ tún ṣe pátí, ó tún ṣe kíákíá, kọjá pé governor Muslim, deputy Muslim, SSG Muslim, civil staff Muslim. Tí wọ́n gbà wọ́n á ṣe yàrá ya ọ̀tẹ̀. Kí ló dé? Political power, wọ́n enjoy rẹ̀, percentage wọn bó ṣe rí wọn pé kọ́wọ́ ọ̀pọ̀ tó wà o, ṣùgbọ́n nítorí wọ́n enjoy rẹ̀, wá dàbẹ̀ pé wọ́n pọ̀ jù àlọ́ ó dé ní. Number two tí gbogbo àgbáríjọ Yorùbá Muslim wò ní lónìí yìí, ò ní pé tí wọ́n bá ní fìgìláńtẹ́ ọlọ́dẹ tọ́pọ̀ jù, ọ̀pọ̀lọpọ̀ ọlọ́dẹ nílẹ̀ Yorùbá, wọ́n máa ń bọ Ògún. Fìgìláńtẹ́ máa ń sóògùn, OPC Ògùn. Ǹjẹ́ ń pè lóògùn security Yorùbá nù, Yorùbá ẹlẹ́bọ. Àmọ́ kankan tí wọ́n ń pè ní security Yorùbá ẹlẹ́bọ, Ògùn, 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 Ògùn ńlọ́pàá fìgìláńtẹ́ pọ̀ mọ́ ọlọ́dẹ lọ́pàá mọ́ OPC. That is security ẹlẹ́bọ. Aráwòrán lára fìgìláńtẹ́, lára ọlọ́dẹ, everywhere lára OPC. OPC ṣe declare rẹ̀ pé bóun ṣe jẹ́rìí ẹ sáà lè sọ pé mọ́sáàsì wọ́n ń sọ àbá àfa àbí kéwú àbí Islam. Ẹ sì rí Christian nítọ́pọ̀ jù nínú àwọn agbófinró wa, lọ́gàlọ́gà Christian nílẹ̀ káàró òjìrè yóò. Apart from yẹn, gbogbo church ló ní ètò security tiẹ̀. Question yẹn tó wà lọ́dọ̀ irú tá a rí lọ́dọ̀ kiri yóò, tá a rí lọ́dọ̀ ẹlẹ́bọ̀n, kí la rí lọ́dọ̀ mùsùlùmí? Ṣé àwọn kan bẹ tẹ́ ẹ lè sọ nílẹ̀ Yorùbá yìí tẹ́ jẹ́ security fún Yorùbá Muslim? A fail níbi security náà. Tẹ́ bá ní wàhálà kan tiẹ̀ ṣẹlẹ̀, ta náà lè wò máa là tí wọ́n fi síwọ́? OPC lè jáde pé ẹ̀gbọ́n sí kínní fìgìláńtẹ́ ibi ẹlẹ́bọ̀ bá lọ ní oṣù kínní àwọn ọlọ́dẹ yẹn. Muslim, kí ni security program Yorùbá Muslim yóò? Kí ni security program tẹ́ ní? Àbẹ́tí ẹ̀ influence tí mẹ́ lọ́wọ́ ìjọba kó lè jẹ́ 50-50. Ẹ̀ influence tí mẹ́ lọ́wọ́ ìjọba, ẹ̀ ní private one fúnra yín. Number three, tẹ́ rí táwọn èèyàn bá kó jọba yìí, ní tí wọ́n jẹ́ pàtàkì, ní tí wọ́n sì jẹ́ ọ pàtàkì, àti tí Yorùbá Muslim wọ́n jẹ́, àwa mọ tí àwọn Christian mọ́ jẹ́.
Wọ́n máa ń rí ìwé kà. Tí wọ́n bá sì wà kàwé tán, wọ́n tó máa ń rí bí lọ, wọ́n máa ń rí sẹ́ẹ̀sì. Àbí ó dájú dáadáa pé wọ́n lówó lọ táàtì ẹ̀sùn mọ́, wọ́n sọ pé jù á lọ. Àwọn ní kẹsàn-án ọ̀dọ̀ wọn lówó wà. Sẹ́ẹ̀mọ́ tí wọ́n wà lọ́dọ̀ tí àwọn bá hold gbogbo bá tẹ́ bá kó gbogbo báńkì ilẹ̀ Yorùbá jọ, tó yẹ pé Christian lẹ́ bá ń bẹ̀ nínú àwọn ọ̀gá yẹn, 95 ó kéré 10% báńkì tí ń bẹ lẹ̀ Yorùbá, mánéjà rẹ̀ àtòṣìṣẹ́ ẹbẹ̀, 95% Christian. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa gbogbo dókítà tí ń bẹ lẹ̀ Yorùbá, over 95%, over 95% Christian. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa àwọn hospital gidi tí ń bẹ, bọ́jẹ̀tì ìjọba àwọn ní ọ̀pọ̀ jù ń bẹ, bọ́jẹ̀tì aládàáni àwọn ní òní. Kéèyàn káwé kọ́ jẹ́ kó ríwèé ká àbí kó fi ìwé ṣe nǹkan, Yorùbá mùsùlùmí sábà rí ìwé ká tàbí kó rí ká kọ́mọ́ rí iṣẹ́. Ṣùgbọ́n ibi tí ẹ ti lè rí Yorùbá mùsùlùmí tẹ́ bá bọ́nu gbónìṣẹ́, òun ní máa pọ̀ jù bí àgbẹ̀. Ibi ẹ ti lè rí Yorùbá mùsùlùmí jù ni pé tẹ́ bá débi bíríkìlà, àwọn alùmẹ̀pa, gáràjì, gbogbo àwọn sẹ́ẹ̀rú iṣẹ́ ọmọlẹ́yìn tẹ́ máa fi yàn ṣe ọmọlẹ́yìn tí èsì sí ọ̀gá, àwa la pọ̀ ńbẹ. Níbi ọ̀gá òkè, bíi kéèyàn kàwé, bíi kéèyàn wà ní póòsì ìjọba, bíi kéèyàn wà nígbà irọ́ ni. Ẹ sì máa wò wọ́n o, wọ́n sì ní òǹkà tí wọ́n máa ń dìbò, àwọn náà máa dìbò jù. Tàbí pé àwọn náà máa gbé èèyàn sípò, àmọ́ àwọn gangan èdèpò. Tí wọ́n máa ń dìbò lónìí, Kírísítẹ̀nì ìdìbò wọn ìdìbò tó a. Tó bá ka gbogbo ilẹ̀ Yorùbá kalẹ̀, ibi náà ni Tinubu fi wọlé. Àwọn àmọ́ dìbò jù. Ẹ máa wọ ọba tó máa dìbò jù, ó tún bẹ́ẹ̀ nù àti òtún ní lọ gba káàdì ìbò. Tó bá sì gba káàdì ìbò, kọ̀mọ́ tí ó fi ṣe ju pé ẹ bá ti fún mi lówó lọ. Tí Kírísítẹ̀nì bá gba káàdì ìbò ní on the 18 nísìn, wọ́n máa gba káàdì ìbò, wọ́n ti mọ tí wọ́n ṣe. Táwọn èèyàn tí a bá lọ gbà, 95% kọ̀mọ́ tí ó ṣe. Ibi ẹ bá dà sí náà ni. Wọ́n fi akó PDP, àníjèrè ń bẹ. Wọ́n fi akó APC, àníjèrè ń bẹ. Wọ́n fi akó ADC, àníjèrè ń bẹ. Wọ́n fi akó any party, àníjèrè ń bẹ. Tí wọ́n bá fi Christian kún ibì kan, yóò mèrè wàlé. Yorùbá Muslim, kí ló dé tọ̀rọ̀ yín rí bó ṣe rí? A rí ilé kí ó tọ́ lọ́mọ kí wọ́n lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Ah, inú yóò dùn pé Islam máa ń ga ń bí yóò. Ilé kí òbí, ilé kí òbí kò fẹ́ sílùú kan tí ò láwọn ilé kí ńlá ńlá kọ̀ọ̀kan. Àtúnwá ara àwọn àjọ tí wọ́n ní ọ̀pọ̀ èèyàn tí wọ́n bá na omi òkè báyìí, ẹrù ṣọ́ọ̀ṣì ni wọ́n wà ní Muslim ni ọ́. Àwọn àjọ mùsùlùmí kò sẹ́kọ̀ọ́ ju pé ẹ wá gbàdúrà lásán lọ. Ṣùgbọ́n tẹ́ bá rí ibi tí àáfàá gidi àbí ẹni tó lọ́pọlọ tó bá ti ń pèrò pé ẹ máa bọ̀ kí n máa bá yín sọ̀rọ̀, kò ní rérò bí kò rí èèyàn bíi 30, 40. Àmọ́ ètò ọ̀nà omi òkè tó ní ẹ máa bọ̀, ẹ wá òsì ilé ayé yín máa mú kó bẹ́ẹ̀. Ṣéwù ńlá ni mí, Ọlọ́run lọ́yàn mi mọ́ bọ́lọ̀ nǹkan sọ̀rọ̀. Wèrè ni o, ó ti ya wèrè o. Ó lè máa gbé, ó lè sọ pé òun wá dúà fún ọdún kan, àbọ̀dún 2, àbóṣù 4, ẹ máa gbé. Kò ní kankan lórí kọ́ ọmọ kankan pa Islam. Ibẹ̀ yẹn lẹ́tọ̀ọ́ á rí thousands Muslim tí wọ́n sì kíni tí wọ́n dà lọ. Kí ni ìtumọ̀ ẹ̀? Ìtumọ̀ ẹ̀ ni pé àwọn èrò tá a ní tẹ́ ń pera wọn mùsùlùmí, wọn ò mọ ojútùú Islam, àmọ́ wọ́n bára wọn ní mùsùlùmí. Yorùbá Muslim ají abára wa ní mùsùlùmí, ṣùgbọ́n Islam tí a belong sí òun kò yé wa. Báwo la ṣe abára wa ní mùsùlùmí? Èpè tí ń já ẹ̀yin tí mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́, tẹ́ bá sì wà lórílẹ̀ ayé lágbàá yín àtọmọ eke yín nù. Kí lè pè ọ̀hún? Àwọn bàbá wa ló ṣe primary assignment, wọ́n fi ọpọlọ sí ọlọ́ndẹ̀ tọ́ wọn sọ́nà, wọ́n kó ògùn èrò wọnú agbo Islam. Wọ́n wá kúkú máa kọ́ wọn lẹ́kọ̀ọ́. Period tí wọ́n bá máa kọ́ wọn lẹ́kọ̀ọ́, period tàwa á kọ́ wọn lẹ́kọ̀ọ́ kankan. Ọ̀lẹ òṣì, kò sẹ́ni tó fẹ́ fi time rẹ̀ lẹ̀ láti kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Kódà èrò tó tiẹ̀ pọ̀ yìí, about 30 million Muslim nílẹ̀ Yorùbá, téèyàn bá kọ́ lẹ́kọ̀ọ́, ó nídìí ètò tó ní agbára, because kápẹ́ àbá kéré, kò ní ìdí tó le jù, but 30 million Muslim, bó láti kọ́ lẹ́kọ̀ọ́ ní àpọ̀ rẹ̀rẹ̀rẹ̀ yìí? Wọ́n sì ní direction, wọn ò ní director. Torí ẹni tí ò ní direction, ní tó fà á ni pé kò ní director. So ẹni tẹ́ bá ti wá rí pé kò ní director, kò ní direction, kò lè ní decision. Tá bá ní director, wọn lọ́ máa make kíni direction níbẹ̀ yẹn. Ẹni tó bá tún jẹ́ ẹlẹ́sìn mi yóò máa pa ní decision, but no director, no kíni direction, and no director, no decision, no kíni o, no decision, no decision.
Ìyẹn pé tí a bá ti rí ẹni tí ó darí wa, àjẹ́ gbogbo wa kò sí tá à ń lọ, a ní mọ bí à ń lọ, wọn kà kọ́ lọ́mọ ṣe tó wù ní ẹ̀jẹ̀ nìsín. Ìtumọ̀ ìwà ni pé tó máa ń wà lọ́ọ̀kan wà ní pé kí ni decision mùsùlùmí níbi ìbò ìpínlẹ̀ Ọ̀ṣun? Kò sí decision kankan. Ta ni director tí ó wù jáde pé decision wà rẹ̀? Ta ni director tí ń fún wa ní direction táàfin ní decision? So táwọn á ní decision, ṣé kiri yóò ní decision? Ẹlẹ́bọ̀ ní decision hàn. Àwọn ẹlẹ́bọ̀ tí wọ́n ẹ wo program, ẹ wo ideology ẹlẹ́bọ̀, ẹ wo principle. Ó ní àwo ní máa gbé àwo onígbọ̀n, báwo ọba gbé àwo onígbọ̀n, àwo atẹ́, àwo aya. Ìyẹn nípa àgbọ̀dọ̀ máa gbéra wọn nígbọ̀n mu alátùnú, káwọn máa wà lẹ́nu, káwọn wà lójú kan náà. Ẹlẹ́bọ̀ tá a pè lólódo, tá a pè lọ́bùn, ó tún mọ pàtàkì kí èèyàn sì kíni, kí èèyàn sì pọ̀. Àmọ́ wà lónìí, àwọn tí ẹmọ tún máa ń tẹ́ ń pè ní ká ṣe pọ̀, a máa búra wa ni, a máa bára wa jà ni. Ṣe rí 30 million Muslim, ó ti tó ṣe president Nàìjíríà gan. Ètò ṣe president Nàìjíríà, 30 million Muslim. Mọ̀rọ̀ yín, mo fẹ́ fún yín nímọ̀ràn kan. Ẹ mú state kan bí ìpínlẹ̀ Ọ̀ṣun àbọ̀yọ̀, ẹ fẹ́ bẹ̀rẹ̀ láti organize wa. Àwọn olórí pípé yín, ẹ gbàgbé ẹ̀gàn, gbàgbé tí wọ́n ń bí wa nú láàrin ara wa. Ẹ já mú state kan. Tẹ́ ẹ bá lè mú state kan, ẹ já mú ìlú kan, ẹ jẹ́ gbọ́ register síbẹ̀, ká lọ jókòó síbẹ̀, ká gbé governor kan dìde. Torí that 30 million Muslim tí kò bá ní agbára márùn, gbogbo bó ṣe tó 30 million yóò ṣòfò dànù. Àti ṣòfò dànù báyìí. Ẹ máa ọ̀nà tá ń gbà ṣòfò dànù, àkàndí Christian, àwọn ẹ̀ka ń jáde nínú ilé Islam. Kí ló dé? Ilé yẹn ò ní fence. Ilé yẹn, àwọn tó ń bẹnu fence, ebi ń pa wọn ní ni wọ́n mọ́ fence yẹn dànù. Àwọn tó ń bẹnu fence wọn àlámòjútó, ẹni kò mójútó wọn, wọn ní, ah, kí lè á fence wa sí? So in fact, ẹni tẹ́bi ń pa nù fence, ẹni tí yóò lámòjútó nù fence, ẹni tó pé ariwo ti fẹ́ di létí nù fence, kò tí ẹ̀mọ́ tó fẹ́ ṣe máa ń lé ayé rẹ̀ gan, yóò máa béèrè pé kí ni mo ṣe nù fence. Automatically ó gbọ́dọ̀ fò fence. Pàtó wá fò fence, ìyáda kò bọ́ sáàrin àwọn ẹlẹ́bọ tàbí kò bọ́ kọ́ mọ̀ lọ ṣọ́ọ̀ṣì. Ntọ́fà táwọn mùsùlùmí wá fi dẹ́lẹ́bọ nìyẹn. The fence ó wà meaningless. Kí ni fence? Wọ́n láwọn ìmáàmù ní fence wa. Ṣé ìmáàmù wa, masalasi àti ìmáàmù, ṣé ẹ̀rù bọ̀ dá mùsùlùmí dúró láti máa lọ máa ṣẹbọ? Àbọ̀dá mùsùlùmí dúró láti máa lọ ṣọ́ọ̀ṣì? Torí agbára ìmáàmù ọ̀ká àti stọ́ọ̀pù kí ayé 30 million má bàjẹ́. Ẹ̀yin alálàáfà, agbára yín ọ̀ka. Kí ló dé? Wọ́n máa wí ní sọ wọ́n ní ìsáyẹ̀dà kan pè ní alálàáfà tàbí wọ́n pè ní ìmáàmù, àbí that imam àtàláàfà, structure ẹyọ kan tó gbọ́dọ̀ lẹ̀pọ̀ mọ́ ará yòókù rẹ̀ ni. Ètò kan nínú ètò tọ́lọ́ ń gbé fún mùsùlùmí tó bá ti ń pọ̀, wọ́n gbọ́dọ̀ má láwọn ètò yẹn. Ṣe òkè tó bá ní àwọn àfa tí ń kọ́ ọmọ lékéwú, àbí wọ́n gbọ́dọ̀ láwọn tí ń ṣe wá sínú wọn náà, àbí báwọn kan bá ṣe ń mú education lọ́wọ́, àwọn kan mú enlightenment lọ́wọ́, àbí láwọn àfa. Ṣé tó bá ti wá láàfa ní Islam, wọn ò tún ní adájọ́? Adájọ́ dà? Kóòtù wà dà? Ìkejì, gbogbo tẹ́ ń pè ní àfa, ní tẹ́ ń pè ní adájọ́, gbogbo ẹ̀ tẹ́ ń pè ní àwọn tí wọ́n mú make enlightenment, tí wọ́n ń guide yẹn, tí wọ́n ń kọ́ yẹn ní téyìn ó ṣe, mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n lè function tí ì bá sọ authority tó náwó fún wọn àbọ̀ gbàgbára wọ̀ wọ́n. Ṣé adájọ́ lè dájọ́ tí ò bá ságbára, tí ò bá sọ authority? Tí wọ́n máa dájọ́ ní mòpó ní mọ́sálásí Central Mosque Ìbàdàn, ṣé ò sí kóòtù Islam bẹ́ẹ̀? Ṣé ò sì ní Ọ̀ṣun? Sọ wá reflect lára nígbèsí ayé mùsùlùmí? So reflect? Kò reflect now. Tó bá wu ẹni tí wọ́n dájọ́ fún níjókòó sẹ̀ríà court tá a nílẹ̀ Yorùbá, ó lè bú àwọn adájọ́, yóò sì máa lọ lọ́fẹ̀ẹ́, kọ́sẹ́ tí ó mú. Torí pé ilé ẹjọ́ mùsùlùmí nílẹ̀ káàró òjìrè kò ní authority. Customary court, high court, àwọn Christian ló mú wa, àbí kan high court magistrate, àwọn Christian ló mú wa. Customary, àwọn ẹlẹ́bọ lónìí. Sẹ̀rí àti àwọn àfún ní authority níbí. Kí ló dé? Èrò ní mùsùlùmí ní kò létò. Mùsùlùmí wọ́n kàn ní òpó èèyàn, àmọ́ àwọn èèyàn yìí ò létò. Ilé ayé tá a dẹ̀ wà rèé, ilé ayé tá a wà yìí, ilé ayé ètò ni, ilé ayé tó yẹ ká tò ní, Ilé ayé tó yẹ ká organize ara wọn, because others wọ́n organize ara wọn. Àwọn ń sáwó, Freemason ṣe Freemason. In fact, ẹ bá dé ní ẹgbẹ́ òṣèlú, Ọlọ́run ló mọ iye ẹgbẹ́ tí ń bẹ ní ẹgbẹ́ òṣèlú. Meeting lẹ́yìn meeting ni abẹ́ẹ̀kọ́ ni. Everything in this life, collaboration, cooperation, huh? Networking, join together. Èrè tí ó kálukú ń sọ nìyẹn. Ẹjẹ́ àjọṣe, ẹjọ́ ìmí, ẹjẹ́ àmúlẹ̀, ẹjẹ́ àjọṣàdéhùn, ẹjẹ́ àmọ̀ṣe meeting ní ó kálukú fi ń sáyé. Ẹ àrí mùsùlùmí lórí Islam ẹ̀ nothing. Àní mo sọ fún yín, mọ́sáàsì nìkan lẹ ní àtìlẹ́ èkéwó àti mọ́sáàsì àtìlẹ́ èkéwó so stop àwọn èèyàn tó ń di kiri yó àti àwọn tó ń di ẹlẹ́bọ. Institution yẹn ò tí ì pè ní wọ́n lẹ́yìn tó wá dá sẹ̀yà kóòtù lẹ̀. Sẹ̀yà kóòtù lójú tí ó máa ṣe. Ẹni bá gbà kẹ́ ẹ dájọ́ fún mi nìkan ni. Èèyàn mẹ́rin náà sọ pé ẹ dájọ́ fún mi. Ẹ máa gbọ́ mi yìí, tí wọ́n bá gbé ẹjọ́ lọ sọ́dọ̀ àwọn àfa ní sẹ̀yà kóòtù, ntí ọ̀rọ̀ táwọn àfa àwọn sọ yóò fi múlẹ̀, òun náà ni pé kóńtà sọ pé ọ̀dà àmọ̀ gbà fọlọ́hún. Tẹ́ bá tọ́ lóun gbà fọlọ́hún, tẹ́ ẹ dájọ́ fún pé tí ẹ̀rí àwíre o tó lóun gbà fọlọ́hún, tọ́wọ́ ayá lórí ẹ̀ tó kan ní pé kíní yóò pè mí ń gbà mọ́ kílẹ̀sì ìṣẹ́ tí ó mu tààrí ọgbọ́dọ̀ gbà ní ṣé nǹkan máa ṣe yín tó tó bẹ́ẹ̀ àti ṣe bẹ́ẹ̀ ní customary court tọ́jú táwọn ẹlẹ́bọ, àwọn ṣẹ̀ṣẹ̀, àwọn àbílẹ̀, tó tó bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀. Ó sì tó bẹ́ẹ̀ lọ́dọ̀ ti tàwa, torí pé kò sí authority kan tó back èyí táwa ń ṣe. Kò sí authority kankan tó ń sponsor, tó back, tó agbékéwù kalẹ̀. Wọ́n ní kéwù wa non formal education ni iná níjọba, ìjọba tá a pè níjọba wa tá a ń dìbò fún yìí. Gbogbo kéwù tá a gbé kalẹ̀ lára mùsùlùmí, àwa Islam, àwọn oní Islam, agbé kéwù tí a ta kalẹ̀. Kéwù tí a náà pè ní education tí a bí Islamic education, wọ́n ní non-formal education ni nílé kéwù tàwa. Ṣùgbọ́n Christian wa gbé western education lẹ̀, wọ́n á ní òun gangan ní formal. Tí wọ́n sọ pé formal education, government gbọ́dọ̀ náwó lé lórí. Wọ́n lè náwó lórí kéwù, ṣùgbọ́n wọ́n náwó lórí ìwé kéwù láti fi wà lìjẹ́ náà. Oníkéwù sì ń gbé kéwù káàkiri bí bá a ṣe ń sọ̀rọ̀ mọ̀dírì ní amakéré thousands ni wọ́n. Kí ni ìgbẹ̀yìn àwọn ọmọ ilé kéwù tí wọ́n bá jáde ní thanawi àbí dàdí? Kí ni ìgbẹ̀yìn wọn? Ṣé certificate wọ́n ṣẹ̀ṣẹ̀ yẹn kan lórílẹ̀‐èdè tá a jọ ní? Ẹ sì lè gbẹ́nu kalẹ̀, ẹ sì lè dá a lé, ẹ sì lè bẹ́ẹ̀ wọ́n ràn wáyé tẹ́ ẹ jà pé bẹ́ẹ̀ ṣe recognize western education tó jẹ́ tàn Christian, ẹ recognize Islamic ni education náà. Tó bá ní foreign ní foreign ní tí a náà, foreign ní tí a ọ̀yá, ẹ̀já jọ recognize ẹ recognize èyí, ẹ recognize tí a náà. Báwo ló ṣe wọ́n máa fi kéwú kírun láàrin lẹ́ẹ̀márùn lójúmọ́? Kéwú náà ló fi sọ ọkọ rẹ Ibrahim Alfatah Almajid. Kéwú ní ìwé tó fi sórí ire láyé àtàlìkíámọ̀ náà fi kọ́ Kùránì. Nígbà tó wá di fíìdì ilé ayé, ọpọlọ wo ní ń bá wa ṣiṣẹ́? Ọpọlọ wo la gbé sórí táàfin á neglect abala ìgbésí ayé? So tó máa ń fi authority back ètí Christian gbé wa láti ta, kò yẹ wọ́n fọ authority back tàwa náà. Ṣé kò yẹ? Ẹrú làwa ní àwọn wájú ọmọlúwàbí, àbí ta lẹrú náà méjèèjì? Ta ló fẹ́ fọ̀ di òní olónìí? Mùsùlùmí ò jí, ọpọlọ yẹn ò jí sí nǹkan kan. Ẹ̀rọ àwọn alálàáfà wọn àmọ́ ju kí ó tẹ́ ń kọ́ ọmọ lásán lọ jókòó tì kò ìtàn tọ́mọ bá kí ó tán wájú wọn, ibo lọmọ wọn? Kí nìkan mìíràn tọ́mọ wọn ó sì wọn ọ̀ má. Ẹ̀yàn alálàáfà, ẹ wá ya kìkìdá ìjọ wọn bí ọmọ, ẹ mọ̀ gbà wọn bí torí pé ẹ gbowó súná. Bọ́mọ ṣe rìnrìn alẹ́ ayé rẹ̀ tó fi lulẹ̀, tó fi kú, tó fẹ́ bò ó, ẹ wà ní ẹ má ti sin o, torí á kírun sí la. Bẹ́ẹ̀ ni á ṣe ìfìdáwò, bẹ́ẹ̀ ni ẹmọjọ́ tí wọ́n bí torí pé gbowó, ẹmọjọ́ tí wọ́n lọ torí ìfìdáwò owó tẹ́tù sí kíni tẹ́tù gbà. Ǹjẹ́ lẹ́ẹ̀mọ bóò ló ṣe lo gbèsè ayé ẹ̀? Church lọ́mọ máa orientate, yóò dẹ̀ mọ monitor. Tó bá ti bí ọmọ tán, bóò ló ṣe lọ primary school, secondary school, university àbí institution, òun náà ló tún wá wáṣẹ fún. Ẹ wá ní ṣọ́ọ̀ṣì lówó lọ, ẹni pásítọ̀ olówó lákàntì, ó tún nílé, ó tún ní mọ́tò tí ń gùn. Àáfà yóò máa rùn pa ni. Kí ló dé? Ẹ̀yin àáfà ẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe lè mójútó ìgbésí ayé mùsùlùmí. Sípa bẹ́ẹ̀ mùsùlùmí náà mọ bó ṣe lè mójútó ìgbésí ayé tìyín náà. Gbogbo àwọn ọmọ tó bá yàrí, wọ́n padà lọ sọ́dọ̀ ẹ̀ tó mójútó ilé ayé wọn. Ṣé ilé ayé wọn kò yẹ ṣe alákọ̀ọ́kọ́ tẹ́ mójútó ni kẹ́ ẹ lè bá fẹ̀sìn wọ́? Àbí ńgbà tó lọ́n fẹ́ ròyìn aṣíwájú tá a fẹ́ kọ́ sí, tá a bá máa pa aṣọ oríire o, aṣíwájú tá a kọ́ sí, laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Tẹ́ bá fẹ́ kọ́ sí ẹ o, àríkọ́sí ń bẹ lára Muhammad.
Gbàtọ́lọ́ wa fẹ́ ròyìn, laqad ja'akum rasulun min anfusikum, tọ́lọ́ fẹ́ ròyìn aṣíwájú wa, ó ní mo ti gbé ẹnìkan dìde láàrin yín, harisun alaykum. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum, azizun alayhi ma anittum. Ìtumọ̀ rẹ̀ ni pé ntí sẹ́yìn pé ibẹ̀ ni wọ́n ti mú ìnáyà wá, ma anittum, n tó múmú láyà yín, all your programs, ó lè jẹ́ dáadáa báyìí dá nǹkan tí sàn ń dààmú ẹ̀mí yín, tí ń dààmú ilé ayé yín, tó pàtàkì nínú ilé ayé yín tẹ́ ẹ kó sẹ́mì gángan, ẹ tí mo gbé dìde ntọ́lọ́ ń sọ fún wa nù o. Ó ní ẹ tí mo gbé dìde láàrin yín, n tí ń bá fún máìndì yín yẹn, tí ń rọ̀ nínú ilé ayé yín, tó gbọpọlọ yín àtọkàn yín, tẹ́ ẹ gbájúmọ́ ọkàn. Ó lákòlè rẹ̀ ó dé ní àbí ṣe arígbà tó wà sọ̀rọ̀ ìkejì wa ní àrísùn àlékún, ó yàtọ̀ sálà ọkọ ìyẹn ni pé your present problem, your present program, your present mission in your life, ó mójútó ilé ayé ẹ̀ totally. Ṣe àárẹ̀ yìí, àrísùn àlékún, àrísùn ni pé ó ń ran kan, ó ń sojú kòkòrò nǹkan, kì í ṣe fúnra rẹ̀ fún yín. Ó wò pé kí lẹ tún lè jẹ́ yàtọ̀ sí ntẹ́yìn ọ̀rọ̀. Òun bá yín ro nǹkan míì tó lè ṣe yín láǹfààní. Ní ọ̀gá tí mo sọ yìí o, tí mo rán sí yín, ẹ wo ìròyìn aláwọ̀kọ́ yàtọ̀ sẹ́lẹ̀ kejì àbí ọ̀rọ̀ yàtọ̀. Ìyẹn ni pé n tí ẹ nídìí ẹ̀yin ò sì rò ó, ohun tó ń bá yín rò pé bò ní ó ṣe jẹ́ ti yín. Ó wá sọ ẹlẹ́ẹ̀kẹta, bil mu'minina ra'ufur rahim. That mean pé the prophet yẹn ó wà connected mọ́ everybody tó bá ti gbàgbọ́. Ra'ufur rahim, kí ló fi connect wọn? Pẹ̀lú pé àánú, pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó ànábì easy láàrin wọn, ànábì yẹn exist láàrin wọn, ànábì wọn gba tiẹ̀. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta kò sí fáàfáà ní sí àfọ́ òfin yọ, kò sí fún lèmọ́mù ní sí lèmọ́mù òfin yọ, kò sí fún àmì, kò sí fún chief missioner, kò sí fún àtọ́lọ́ ń kó wálé lọ́wọ́. Ló fi jẹ́ pé tí wọ́n bá pe institution pé ẹ kíní kan council fún mùsùlùmí, ẹ sì rí pé 90% muslim wọn ò ní mọ̀ pé council yẹn ń bẹ, nítorí wọ́n fi dá council rẹ̀. Kíní kan council, Muslim council, Muslim Elders Council, Muslim Elders Association, ulama, majlisul ulama wal aimma, kíní kan. Tí wọ́n bá dá institution yẹn lẹ̀, institution yẹn tí wọ́n bá dá lẹ̀, ẹ dẹ̀ rí pé over 90% muslim wọ́n á mọ̀ pé ń bẹ gan. Kí ló dé? Ṣé institution yẹn náà reach wọn ilé sílé? Tí a bá dá association lẹ́ta ní pé association yìí ó wà gbogbo mosque, ẹ máa rí pé association yẹn kò ní control 90% mosque, kódà kò ní control half mosque, kò ní control ṣùrùṣù 1/3 mosque. Yóò sì máa pera rẹ̀ ní institution fáwọn mùsùlùmí, ọ̀rẹ́ reach wọn, àwọn náà reach ẹ. Kí ló dé? Ọ̀làjú, àgbọ̀yé, àkọléyà tó tó tí wọ́n láàkì nírú ìjókòó, kí ló yẹ kó yé wọn? Kí ló yẹ wọ́n mọ̀? Kí ni túmọ̀ ipò tẹ́ wà hùn? Bẹ́ẹ̀ bá mọ̀ túmọ̀ rẹ̀, yóò wá mùsùlùmí lọ, kódà kó wà nínú kànga. Ó pe ààrẹ ní imam, ó pe ààrẹ ní ọ̀gá mùsùlùmí, ó dẹ̀ reach wọn. Kò sí message kankan tó ń jáde lẹ́nu ẹ̀ tó reach wọn. Kò sí program, project kankan tó gbé kalẹ̀ tó reach wọn. Àwọn náà dẹ̀ reach ẹ, wọn àmọ́ wọn reach ẹrù, wọn náà reach ẹrù. Ǹjẹ́ ń pè ní ìmáàmù aṣáájú láàrin mùsùlùmí nù? Mùsùlùmí ò ní reach ẹrù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn máàmù wọn ní mọ́sálásí, wọ́n máa ń rùn pa níbi kọ́ máa gọ̀kadà bí kọ́ lo oko látàárọ̀. Tí ìmáàmù rátìbí 50% péré tó bá wà òkè, ẹ wo bí Islam ó ṣe rí ilẹ̀ Yorùbá. Over 90% ìmáàmù rátìbí àti jimá wọ́n wà òkè, láìfò ọ̀jẹ̀ wọ́n wà òkè, torí kò sẹ́ tó tó láìfò wọn. Bàbá bá rí tí ẹ fi pé ọ̀pọ̀lọpọ̀ qualify dáadáa gan. Tí ẹ bá wo ẹlòmíì gan, ẹ rí wípé kò lè darí inú ilé rẹ̀. Kódà ẹ rí, tẹ bá wo ìmáàmù mi àbá aṣíwájú mi, ẹ rí ń tọ́jọ́ bí àbí bàbá yìí ti síìkì ni. Kódà ẹlòmíì wà tó pé ó yẹ kí wọ́n fi sí tí wọ́n ti máa tọ́jú ẹ̀ special. Ẹni bá bá lórí irun bíbí ìrúkú ó ti ẹ̀ tí ẹ ti bàjẹ́ níbi pé tó bá rùkú kí ẹ ṣe rùkú tọ́lọ́run ọgbà. Bíbí ka Kùránì lásán, Fátíà, Fátíà lásán, Fátíà tí ọ̀gbọ̀dọ̀ mẹ́wàá ká.
Ó sì jẹ́ màmù yóò ṣèkà yọ kàkà kúwà yìí wá pọ̀ lọ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Oògùn lẹ́lòmíì ní tọ́rọ̀ bí ọládùá wọ́n lẹ́lòmíì wọ́n bá wò báyìí pé àwọn ẹni Ọlọ́run rí àwíṣẹ́ wà. Èṣù àwíṣẹ́ tèṣù ló ní kìí ṣe àwíṣẹ́ ọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀sán rí rákúrákú jágájágá, adarí ọ̀lẹ̀ mọ́ ọmọlẹ́yìn ọmọlẹ́yìn náà mọ tádàrí ń dánwò nílẹ̀ Yorùbá. Àmọ́ tó tẹ́ pẹ̀lú adarí kódà yín generation kéékèèké tí wọ́n bí kalẹ̀ yìí, ẹ̀yin ò tí ẹ̀ mọ fílẹ̀ rárá. Tá a ládarí tó lọ rí bá ń gbà tó ń lọ primary, tó ń lọ secondary, ńgbà jáde institution, adarí wo lọ rí bá tọ́bọ̀ wáṣẹ́? Kàfé ìtawà dálẹ̀ nílẹ̀ káàró jèrè ẹ nílùú wò tá a dálẹ̀ ní tó ó ti lé lógún ọdún sísìn. Nítorí dá kàfé ńlẹ̀ ó náà ni pé kàfé alákọ̀ọ́kọ́ tí ó wà nílùú Ìwó, yunifásitì Bowen University táwọn Baptist dálẹ̀, òun ló ní àkọ́kọ́. Kò sí kàfé nígbà yẹn dẹ̀ rí ní máa browse lórí fóònù, kò tí ì ṣe tó bẹ́ẹ̀. Ẹ lọ kàfé ni lẹ́ lọ browse. Wọ́n wá jẹ́ pé ọ̀kan péré tí mùsùlùmí bá ti wá lọ bẹ̀ tó dé fìlà àbí Muslim sister lọ bẹ̀ ó lò jab, wọn àníjọ́ wọlé gbèlè tàbí pé ó browse. Àmọ́ gbọ́dọ̀ ràn lóyè lọ. Àwa gan tá a bá fẹ́ browse, àmọ́ browse gbogbo táìmù yẹn, ISL ráfù lọ Ìbàdàn ni a lọ browse bẹ́ẹ̀ láti browse náà tó padà wálé tó pa fẹ́ browse lásán. Sẹ́ẹ̀tì ò tí ì ṣe dáadáa tó kọ̀kárí gan. Bá a ṣe díjú má gbárí nù lábá ra ilé kan sáàrin ìlú, ilé àlàpà ara sẹ́yìn báǹkì kan, over 200,000 nígbà náà. Ilé yẹn ní ìsìlá tí ẹ bá fẹ́ rà ní ìsìn, tó bá kó bíi ₦40 million lọ́wọ́, ò lè rí irú ẹ̀ ra o. Ibi lójú ibi tó wà wọn, lójú ibi tó wà lọ́wọ́ lọ́wọ́ báyìí o, ẹ ti kẹ́ni sìn. Àwo àwa kọ́ kàfé wa síbẹ̀, ó wá lágbára débi pé Christian gan máa wá làwa lè Christian kan wá ṣètò lẹ́tà kan. Lẹ́tà yẹn, pásọ̀ ló kọ lẹ́tà wọn wípé ọmọ báyìí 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 Samuel nkankan, ẹnikẹ́ni tó bá ti rí lẹ́tà àwọn tó ń kọ yìí o, kán bóun help ẹ̀ kó ríṣẹ́. Ó wá direct lẹ́tà yẹn tó wúmi kíni nìkan sáà. Wọ́n á wo lẹ́tà yẹn lọ báyìí pé pásítọ̀ kọ́ sí anybody, sí any office, kápẹ́ ìmáàmù lọ kọ́ ṣé lẹ́tà yìí ẹ dáhùn rẹ̀. Pásítọ̀ lọ kọ́, ó dẹ̀ ní confidence pé that is reality ti ń ṣẹlẹ̀. Wọ́n wà recognize, àwọn afáàtì ọ̀rọ̀ wà recognize. Wọ́n nínú views ìyẹn ni pé wọ́n lẹ́nu nínú ìjọba, àwọn afáàtì ọ̀lẹ́nu. In tí àwọn pásítọ̀ ń ṣe lára ìjọba ọkọ̀ ọjà mọ̀ ń ṣàdúrà fún yàn, wọ́n tó ń gbaṣẹ́ fún yàn, kódà ẹlòmíì gba contract ara ìjọba, lẹ́lòmíì ti di millionaire, billionaire. Kò sáfà kan tó lè dìde lára ìjọba nílẹ̀ Yorùbá tá a wà yìí. Àwọn àfáà dẹ̀ ń gbádùn ìjọba ní north, wàláì. Wọ́n ń gbádùn senator, wọ́n ń gbádùn governor, wọ́n ń gbádùn president, wọ́n ń gbádùn councillor lásán, wọ́n ń gbádùn ẹ̀. Níbí báyìí, kò sẹ́ni tó recognize àwọn àfáà ní gbogbo level tí mo sọ yẹn. Ìjọ wọn bá fẹ́ gbàgbọ́ lọ́wọ́ wọn nìkan ni wọ́n wọ mọ́sálásí. Ẹ wá dìbò, ẹ wá dìbò, ẹ dìbò. Tó bá ti dìbò tán, ń gbòrí wò pé àwọn ọmọ tó dé tàbí ń dìbò. Majority mùsùlùmí ìsìn kò lè dìbò rẹ̀ láíláí, ìbò ìranù ni ó máa dì, torí pàǹtí ni wá. Pàǹtí yẹn dẹ̀ rèé, ó ní mí ní lọ́dọ̀ àwọn tó ní ìdí ẹ̀ wípé bàbá wọn pọ̀ jẹ́ pàǹtí, jẹ́ pàǹtí rẹ fún Islam àti Muslim, but jẹ́ nǹkan gidi fún ẹgbẹ́ òṣèlú tàwa. Sátẹ̀ka tẹ̀ka tẹ̀ka, à ń tẹ̀ka fún kíni? Torí ṣé ẹ mọ̀ túmọ̀ àwọn tá à ń tẹ̀ka fún yìí? Táwa ti tẹ̀ka fún wa tán, àní ó wà ní kí oúnjẹ tá a máa jẹ, síbẹ̀ ní abẹ́ẹ̀kọ́ ni? Àní ó wà ní ìkí ẹ̀kọ́ tá a kọ́, síbẹ̀ ní abẹ́ẹ̀kọ́ ni? Àní ó wà ní kí akámọ́kù ààbò, síbẹ̀ ní abẹ́ẹ̀kọ́ ni? Àní ó máa darí gbogbo nǹkan tí wọ́n mójútó ìgbésí ayé wa. Bá ṣe ń rí sí ọ̀rọ̀ wa níta náà máa rí sọ̀rọ̀ wa nínú ilé. Gbogbo ilé ayé wa láàkó lé wọn lọ. Agbára bí agbára Ọlọ́run ní ń bẹ lọ́wọ́ wọn. Ìka yìí náà láti fi gbé wọn débẹ̀. Àwa gọ̀ ní mùsùlùmí débi wípé Christian gbọ́n, ọmọ ta ló wọ́n tẹ̀ka fún, ó sì mọ bóun ó ṣe lò ó nítorí ètò bẹ̀tí Muslim sọgbọ́n. Ẹ̀yin ẹ̀mí ọjọ́ ti lọ, ẹ jẹ́ kí n padà sísàlẹ̀ kékeré kan kí n sọ fún yín pé gbogbo ẹ̀ ti dàrú o. Sẹ́ni gbogbo tí wọ́n kálukú lẹ́rùn dálẹ̀, kàríbù ní tàún ní igbá ní tó ń kálukú dúró lọ́tọ̀ọ̀tọ̀ tó dúró ìsíkọ́tò zero zero ní onítọ́mọ́júmọ́ iye àti zero lọ́la. Gbogbo ilé kéta dálẹ̀, Reflect lára 30 million Muslim. Kò jẹ́ kí 30 million Muslim kó value. Ìyẹn ni pé majority Muslim ti ń bẹ ní ilẹ̀ káàró jẹ́ kò jẹ́ kó value. Táwọn sọ̀rọ̀ gómìnà ní ìsìn, ó yẹ káwọn afáà ti sọ pé bẹ́ẹ̀ ṣe bá lọ́hùn kò lè rí bẹ́ẹ̀ mọ́ o. Lagos, Muslim la fẹ́ ń bẹ̀. Ogun State, Muslim la fẹ́ ń bẹ̀. Ọ̀ṣun State, Muslim la fẹ́ ń bẹ̀. Ọ̀yọ́ State, Muslim la fẹ́ ń bẹ̀. Ń gbòó sí pé ní Èkìtì àtòǹdó, a lè sọ pé Muslim la fẹ́. Christian claim pòun ní majority. Báwo làwọn náà sì ní claim pa ní majority níbi tá a wà? Tá a bá fẹ́ claim, director dà tí ó fún wa ní direction tá a fi ní decision? Ta ni leader? Bí mo ṣe máa ń sọ, ta ni leader tó ní vision? Bìlìtà sí pé yóò ní mission. Tọ́lẹ́ tí ó bá ní vision kò lè ní mission. Ẹni tí ó bá ní mission kò lè ní action. Ẹni tí ó bá sì ní mẹ́tẹ̀ẹ̀ta yẹn kò function. Ẹni tí ó bá ní vision kò lè ní mission. Ẹni tí ó bá ní mission kò lè ní actions. Activities náà ń jẹ́ pé bẹ́ẹ̀. Tẹ́lẹ̀ tí ó bá ti wá ní mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kò function nìyẹn. Sáwá ń function? Yorùbá Muslim sáà ń function now? Mufti Amir Taun, gbogbo ọ̀rọ̀ lẹ́sọ́ lọ ìbò láti á bẹ̀rẹ̀ o. Èèyàn méjì ni ìwọ tó ti ní family àtẹ̀ntẹ̀ ní family. Ẹ jẹ́ n parí ọ̀rọ̀ lẹ́yìn lórí. Ṣé gbogbo àwọn afáàtọ̀dá lè kí ó lẹ́hun, ọ̀rọ̀ wọn le gan. Àwọn tó dájọ́ lẹ̀, ọ̀rọ̀ wọn le gan. Torí ọmọ fẹ́ sọ fún yín o, ọ̀rọ̀ ọgbọ́n ni mo ń sọ yìí o. Kọ́lọ̀ wọn ọgbọ́n wa ò kọ́tọ̀ mi o. Ẹlẹ́rọ̀ ọ̀rọ̀ lẹ́sọ̀ ọ̀lẹ̀ yìí bò láti bẹ̀rẹ̀ kíláàsì gan. Ṣé gbogbo àwọn mùsùlùmí tí wọ́n bá pè wọ́n jọ pọ̀, tí wọ́n bá pè wọ́n jọ pọ̀ pé ẹ já find solution sí ti ń bẹ́lẹ̀, zero ní oyún. Torí bí wọ́n kó jọ, wọ́n tó túká. Àwọn nǹkan kan ti bàjẹ́ nínú ọ̀pọ̀ àwọn ara wa yìí. Ṣe ẹ̀rí tí wọ́n bá kó gbogbo ń kálukú àjọ kójọpọ̀, a mọ bí a ti máa ń gbọ́rọ̀. Ìjókòó tá a kójọpọ̀, wọn àní gbọ́rọ̀ sí lẹ́nu. Àti mọ̀ bí wọn kálukú ti láàfáà rẹ̀, wọn ní lè màmú ti tẹ́lẹ̀, ó ní ìjọ tó belong sí ojú ẹ̀sìn. Wọn á ní gbogbo àwọn kójọpọ̀ sáà lè a lè trust ní tá a ṣẹ̀ṣẹ̀ dálẹ̀ tó ibi tá a ti wá gangan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé ibi tá a ti wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó lè yọ̀ǹda wa ká fi ìtẹ̀lé àti trust ká fi sí nǹkan tuntun tí ó dẹ̀bi pa neglect òun nítorí nǹkan tuntun mẹ́ta fẹ́ gbé kalẹ̀? Òdúró ọ̀rọ̀ mọ̀ ń sọ kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀ kankan máa sọ̀rọ̀. Ẹ má worry, ẹ má worry kọ́. Ẹ jẹ́ aṣọ reality tí ó ṣẹlẹ̀ tó àwa ti lọ àìmọye ìṣọ̀kan, àìmọye ìṣọ̀kan láti kóra wa jọ, kóra wa jọ, kóra wa jọ. A sì dé orí yìí ọ̀la bá sì ń pè àṣà àtúmọ̀ lọ. Àmọ́ tí máa ṣẹlẹ̀ ń bẹ̀, tí wọ́n bá dá ṣọ̀kan lẹ̀, ẹ padà rí pé àwọn mi ò tó lọ dá ṣọ̀kan mi lẹ̀. Ìṣọ̀kan dàkọ́ mi ò. Ìṣọ̀kan ní League of Imam, ìṣọ̀kan ní Muslim, ìṣọ̀kan ní Muslim community, ìṣọ̀kan ní Utoba, concern Muslim scholar kìnìún kan kan sọ̀lá. Oríṣiríṣi ìṣọ̀kan pọ̀. Gbogbo àwọn ìṣọ̀kan gan wa tún wá nídìí ìṣọ̀kan. Gbogbo ìṣọ̀kan tá a dálẹ̀ láti unite wa, ó tún nídìí ìṣọ̀kan. Gbogbo ìṣọ̀kan tá a sì dálẹ̀ o, àwa 10% là ń dálẹ̀ o. 90% ọmọ páǹsì nǹkan kan torí Islam, torí òun ò tiẹ̀ gbọ́rọ̀ kankan nípa Islam. Ntọ́pọ̀ ìdùnnú mùsùlùmí kò ní wá mọ́sálásí. Bó sì wà mọ́sálásí tó ti kírun tán lọ lẹ́nu. So mùsùlùmí yẹn kò ní direction kankan tí ó gbọ́, torí ọkàn kírun lásán ni. Kò gbọ́rọ̀ ẹ̀sìn, kò gbálàyé, kò gbọ́ bí tí nǹkan dé dúró. Ọ̀pọ̀lọpọ̀ wàhálà tá a tún ní ni pé ẹni tí ó sọ gbò sí. Ìmáàmù lè kírun lásán. Ṣé ìrun lásán láàbùsẹ̀ ti bẹ́lẹ̀? Ìmáàmù ń gbàtẹ́ kírun tán, irú ọ̀rọ̀ wo lẹ̀ ń báwọn èèyàn sọ tí irú orientation tá à ń pèpè fún, irú ọpọlọ tó yẹ ká ní yìí tí ó fi exist? Ìmáàmù, kí níbẹ̀ lọ́pọlọ tí ń gan sẹ́yìn gan lajú sẹ́yìn mọ̀ sọ̀rọ̀ wa? Àwọn ará àdúgbò yìí gan sẹ́yìn mọ̀ sọ̀rọ̀ wa? Ìmáàmù mi wà tó pé ìṣòro tó bá family kan àbí tó bá individual kan, kò mọ solution. Kò tó wá bá àwọn ọlọ́gbọ́n inú mọ́sálásí, kò bá wọn ṣe meeting, kò mọ solution tí ń bá mùsùlùmí ìjà ò tí èèfo fẹ́ǹsì tí èèkọ́ sí ṣọ́ọ̀ṣì, kò mọ solution o. Kò tó wá gbé débi yí pé kó ní káńsù tí wọ́n fún ní mọ̀ràn pé bàbá tí ẹ lọ ṣe rè lé yìí yóò fi mọ̀ mọ́sálásí déédéé ní òfin ní stop mọ́sálásí. Ọmọ gbogbo nǹkan bó ṣe rí dáadáa dá lónìí. Ẹ̀yin méjì kan bẹ̀ tí ẹ lè máa gbọ́rọ̀ mi tààràtà báyìí, tẹ̀sí lè handle àwọn kankan. Ìwọ gẹ́gẹ́ bí individual àbótí ní family, ẹni mo fẹ́ ṣe náà ṣe àfún. Ṣé mo kọ́ fẹ́ sọ̀rọ̀ kan? Ṣe rí lásìkò tá a wà yìí, mò ń tẹnu mọ́ ìjà, ìjà, máa bá ìjà máa ní inú tó jẹ́ mùsùlùmí, má bá mùsùlùmí jà mọ́. Àwọn onísọkúsọ àárín wa tí wọ́n ń dájà lẹ̀, Ẹ má wo, ẹ má like, ẹ sì má view ọ̀rọ̀ wọn mọ́. Tí wọ́n bá ń sọ ní online ni àbí wọ́n ń sọ ní offline, ẹ sì bẹ́ẹ̀ ni pẹ́ rí, torí ń tọrọ wa kan, wọ́n kàn máa delay wa, wọ́n ní jáde tètè ronú sí nǹkan tọrọ wa kan. Ń gbé ọ lọ kóòtù àgbàgbà nígbà tí à ń view wọn, à ń listen sí wọn, à ń ka tí ń ṣe kú lọ́jọ́ wọn máa ṣe. Tí wọ́n bá ti rí pé kọ̀tà mùsùlùmí ọ̀fẹ́ rí àwọn kan fúnra wọn ó sì kíni. Ṣùgbọ́n gbà tó di pé ń gbé ọ lọ kóòtù, ọba mílíọ̀nù sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ pé ọmọ ìyá rẹ̀ tó régi mọ́ lẹ́yìn ní kóòtù, tó fọlọ́pàá gbé, tó tì mọ́lé, bó ṣe dọ́gbọ́n rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yẹn sì tó ń view rẹ̀. Péèjì ẹ̀gá ẹ̀ lè block ẹ̀ dànù pé ṣé ń ta nídìrí sẹ̀pọ̀ oníranù wọn yóò máa tẹ̀síwájú nù ranù. Ara àwọn tẹ́sán láwọn gba front Islam, ọlọ́run ọmọ èèyàn tí ń bẹ lẹ́yìn wọn, ọlọ́run ọmọ èèyàn tí ń view page wọn, ọlọ́run ọmọ èèyàn tí ń gbọ́rọ̀ wọn. Nọ́mbà wọn àti akọ́ nídìí lẹ́yìn òǹkàlùkù ni pé ẹ ṣe bí ẹni tó nílò àkáyìn náà. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ tí ò pè wá ọ́ tà mọ́. Àwọn ọ̀rọ̀ tó wá pè wá iná ní ẹjọ́ máa tà, oníkẹ́ máa share, òun náà ní kẹ́ máa view. Ẹ jẹ́ máa lọ program, àwọn program náà òkè tí ò sí ọpọlọ kankan, ẹ má lọ ọbẹ̀ mọ́. Ẹ wá àfa àti ọba yẹn sọ̀rọ̀ gidi. Ìkẹta, sẹ́ẹ̀rọ oríṣiríṣi àfa tọ́wà yìí nítorí lè dáa fún àjò ni pé àlẹ́dínà yastami'una, àwọn tí wọ́n yastami'una kọ́ làwọn kọ́ ni àwọn tí wọ́n máa ń gbọ́rọ̀, wa yattabi'una ahsana. Oríṣiríṣi ọ̀rọ̀ wà ìtọ́ bá lè convince yẹ tí ó mú ọ di ọ̀tá mùsùlùmí ọmọ ìyá rẹ̀, tí ó mú ọ gbàgbé ojúṣe tó yẹ ká sí kíni tó yẹ ká ṣe, ẹgbẹ́ ìsìn tí ó máa dààmú ọpọlọ rẹ, tọpọlọ orí ò ní pé mọ́. Gbogbo ọ̀rọ̀ lẹ́ni máa gbọ́, kò sí tẹ́ fẹ́ ṣe bẹ́ẹ̀ sí rédíò, ẹ gbogbo púpọ̀ bẹ́ẹ̀ mọ̀ pé program tẹ́ lọ bẹ̀, ẹ lè gbọ́gbọ́ púpọ̀, ẹ tún lè gbọ́ dáadáa náà. Ṣùgbọ́n tó fi lè jó lórí ire ni pé kọ́ ọmọ sàdáyanrí ká ní tiẹ̀ gbọ́rọ̀ ẹ̀ gan. Ọ̀rọ̀ tí mo gbọ́ yìí gan, ṣé kò kọlu ìfẹ́ sí mùsùlùmí ọmọ ìyá mi tí wọ́n kọ́ mi sí mùsùlùmí? Ẹ jẹ́ adarí jẹra wa gbogbo ibi tá a bá ti ṣẹra wa. Ẹ má jẹ́ àá promote ọ̀tẹ̀ kankan lẹ́ni ẹ̀. Ẹ jẹ́ that's number one, torí pé tí mo wọ̀ bá dá ọ̀rọ̀ gidi ò lè ṣe kẹ́ni kò lè dóònù ó dé ní àti ìwọ àti onífámìlì àti ìwọ tó onífámìlì now. Ẹlẹ́ẹ̀kejì, tí alásìkò táwa ẹ̀, àti ìwọ tó onífámìlì àti ìwọ tó onífámìlì, ìwọ náà bẹ̀rẹ̀ rẹ lérè pé ibo lọ join tiẹ̀ mọ́, because tó bá sì ń bá a lọ bó ṣe ń bá a lọ, ìtumọ̀ tí ń ṣẹlẹ̀ náà ni wọ́n máa ṣẹlẹ̀ lọ bẹ́ẹ̀. Tí o ti wá jàmáà kan àbí leader kan tó o mọ program tó ní fún ilẹ̀ káàró òjèrè àbí fún àlìwúmọ̀ generally, tí o ti join wọn, tí o ti fi tiẹ̀ kún, torí wípé tá a bá ráwọn kan tí wọ́n rìn tọ́, tá a rí pàwọn èyí yìí téèyàn bá pọ̀ lẹ́yìn wọn, ah, gbogbo ilẹ̀ Yorùbá ọ̀dà àwọn èyí tó darí ètò ọjọ́ iwájú wa. Tá a bá ti fún wọn ní support normally, àrẹsẹ̀ ti dé. Lẹ́yìn pé Ọlọ́run gbé ìmísí kalẹ̀, nǹkan mẹ́ta lọ́lọ́run fi ràn ìmísí lọ́wọ́. Tí nǹkan mẹ́ta wọn bá sí lẹ́gbẹ̀ẹ́ ìmísí, ìmísí máa wà níbi tí wọ́n fi pamọ́ sí Maka, kò ní jáde lọ Mọ̀dínà, kò ní extend sí Arab Peninsula, kò ní bọ́ sí Africa, kò ní lọ Europe, kò ní ní total 2 billion Muslim lónìí tá a ní, kò ní ní láéláé. Nǹkan mẹ́ta ni Ọlọ́run fi mú ọ̀rọ̀ tó lọ́run sọ̀kalẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe lágbára tó tó fi rán Jìbìrìlù, ẹnìkan pé náà lọ́kọ́, ẹnìkan péré náà lọ́lọ́run kọ́, ẹnìkan péré ohun tí ó bá practice nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo wí yìí, àní máa ka nǹkan 1 billion Muslim. Sẹ́yìn pé 1 billion Muslim wọ́n gbọ́dọ̀ ti kú tán lẹ́yìn century kan ó kéré tán, àbí tí ń tọ́ka sí pé 1 billion Muslim ní wá dín ìsìn 100 ọdún sí ìsìn nǹkan mélòó ní á tábà fẹ́ sí bámbámbám 1,400 plus. Ẹ wá dúró ẹ̀yẹ̀ tó ti ń tẹ̀lé Muhammadu. Ẹnìkan péré lọ́lọ́run kọ́, Muhammad kan lọ́lọ́run ọba kọ́ ní ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn sì wà nú ẹ̀, àmọ́ nítorí pé practice nǹkan mẹ́ta, ọ̀rọ̀ yẹn di ọ̀rọ̀ billions, ó di ọ̀rọ̀ gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn, yóò sì cover mọ́dàmọ́ tí mẹ́rẹ̀ẹ́ta yẹn bá ti wà. Mẹ́rẹ̀ẹ́ta ò sí lọ́dọ̀ Yorùbá. Òun gẹ́gẹ́ bí òjìṣẹ́, kò sẹ́ni tó lè dàbí ẹ̀. Òun gẹ́gẹ́ bí òjìṣẹ́, kò sẹ́ni tó lè dàbí ẹ̀. Bẹ́ẹ̀ ni abẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n ó kìlọ̀ fún wa, tẹ́bá pé Islam lè fẹ́ ṣe, fa alaykum bi sunnati wa sunnati ulafahi ar-rasidin. Sẹ́ra ar-rasidin náà yẹn 30 years lọ parí sí. Tí n bá fẹ́ mú Islam, ó mú lára Ọ̀rọ̀ àti èèyàn ni. Ò lè mú Islam kó sọ pé mo ka Kùránì, ó ti yé mi, orí ẹ̀ burú ni. Ṣé o ṣe Muhammad lọ́kọ́ wa ni? Àrí Muhammad, àwọn tó kọ́ ṣe ara bí gẹ̀rẹ́ lè gbọ́ yé àfi kẹwàá àwọn sàábé. Àwọn sàábé ló kó tí ànábì sọ, àwọn lórí báyìí náà wọ́n kọ́ lẹ̀. Sòsì àwọ̀ aṣíwájú kọ́kọ́ ti kọ́kọ́ sọ solution aláwọ̀kọ́ yìí pé, solution aláwọ̀kọ́ ni wípé Islam tẹ́ bá fẹ́ practice, ẹ wo bó ẹ ṣe practice ẹ, ẹ má jẹ́ ọjọ́ ọ̀rọ̀ lásán. Gbogbo professor tó lóun òun wọnú Kùránì, òun ò rí ibi tí Isa ọmọ Mariam ó ti wá, gbé Jésù kò lè padà wá mọ́. Professor sọ pé òun wo Kùránì, òun ò rí bí kankan tí wọ́n sọ pé Isa ọmọ Mariam ó ti padà wá mọ́. Sẹ́mi tí ń ṣe professor yẹn, lack of education or lẹ́kọ̀ọ́ nípa Islam, torí ẹ̀kọ́ Islam méjì ni. Ọ̀rọ̀ yẹn kò lè yí ọ àfi kó wo èèyàn tó ṣe kíni, tó practice ẹ̀. Ànábì gan ò lè yí ọ tó o bá rí gbèsè ayé àwọn sọ̀hábà, because ànábì individual ni. Báwo ni individual fẹ́, báwo ló ṣe kí ló ànábì tán àwọn tó gbàgbọ́ tí wọ́n á kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀, kí ló tọ́ wọn sí? Lóòótọ́ ni syllabus is important, teacher náà is important, but nothing tí a bá rí syllabus àti teacher tí a bá rí student, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Kí ni the result of syllabus and teacher? Ó ní wípé student wá di mechanical engineer, ó di doctor, ó di kíní, ó di gbá education, but student ó di nǹkan, kò lè di nǹkan àyàfi through teacher àti kíní o, syllabus. Ṣùgbọ́n o, tàbá tó wá rí teacher àti syllabus náà, tàbá fi lè rí student tó ń lo ẹ̀kọ́ rẹ̀, tí ń listen sí i, àjẹ́ pé nothing náà education. Islam náà nothing náà ní tọrọrọ ni, ọ̀rọ̀ Ọlọ́run ni. Fún Ọlọ́run lọ́wọ́ àṣẹ̀ṣẹ̀ ẹnìkan péré, ẹyọ ẹnìkan lọ́tọ̀ ṣẹlẹ̀ nìkan yẹn ṣe pé Kùránì lọ mẹ́sàn-án sọ̀hábà láwọn èfi ṣe rọ̀dí aláwọ̀ wá nù fẹ́ nìkankan àfẹ́ni Ọlọ́run ṣe fún, torí Ọlọ́run ó rí wọn, ó dẹ̀ sọ rọ̀dí aláwù nípa wọn, rọ̀kọ̀dì rọ̀dí aláwù anil mu'minin. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé mo ti yọ́nú sí ẹ̀yin tí mo rí yìí o, mo yọ́nú sẹ́yìn. Bẹ́ẹ̀ bọ́lá ń rí àwa, kò sí Kùránì kankan tó sọ pé òun yọ́nú sí a. Àwa yàtọ̀ sí àwọn sàbẹ́. Yorùbá mi ò yé. Ọlọ́run rí àwọn sàbẹ́, ó rí bí wọ́n ṣe follow tíṣà wọn, ó sì mú bọ́n ṣe ṣe pẹ̀lú syllabus mo fi ránṣẹ́ sí wọn, Kùránì wọn àti tíṣà wọn. Ọlọ́run rí wọn, Ọlọ́run wa ni wọ́n yọ́nú sí wọn. Tọ́lọ́run bá wá rí àwa, ọ̀rọ̀ owó lágbà láti sánmọ̀ pé wọ́n ti yọ́nú sí a? So therefore, àwa máa ń ṣe rọ̀dí Allahu anhu fáwọn sàbẹ́ nìkan, ṣùgbọ́n àwọn àṣẹ rọ̀ yìí mọ̀ wó lọ́wọ́ fẹ́lòmí náà tó bá ṣáájú wa, torí wọ́n mọ̀ wúlọ́ wa fi ṣàdúrà fún pé kọ́lọ́mbà ní kẹ́ wọn. Àmọ́ rọ̀díyà fíìlù mọ́ẹ́dì yìí, ẹlẹ́ni òun ti yọnu láàárín rọ̀díyà láàánú, Ọlọ́run ti yọnu sí wọn. Ọlọ́run ló wí bẹ́ẹ̀, ó wí bẹ́ẹ̀ nípa wọn. Àmọ́ àwọn tọ́lọ́ ń bá wí bẹ́ẹ̀, tọ́lọ́run tí wí bẹ́ẹ̀ fáwa. Àmì Ọlọ́run pé wíwá bá déwájú ẹjọ́ àlùkìyámà àmọ́ kọ́ ẹsẹ̀ ìwé ẹ̀fọ́ àsopọ̀ abẹ́ táwa bá kú, rọ̀ yìí mọ̀ wúlọ́ ìlà máa lù fáwa ẹ, torí ọ jẹ́ lẹ́yìn àwọn sàhábà rọ̀ yìí mọ̀ wúlọ́ ni àwọn sàhábà nìkan rọ̀ dí ọlọ́ tọ́lọ́run rí.
Mẹ́ta Ọlọ́run fi àwọn
Ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá ò ní nǹkan mẹ́ta, àbí ibi yẹn bá ti ní wọn ní pé orí ẹgẹẹgẹ lọ́jọ́ wọn ní problem pẹ̀lú Islam. Nǹkan mẹ́ta sẹ́yìn pé gbogbo gbàlá máa ń tẹnu mọ́, ṣùgbọ́n ká fi ọpọlọ gbé náà ní ìsìn, nítorí pé mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ pé kí ló ṣe? Go and get your model, your mentor, your director. Wọ́n máa fún ní nǹkan méjì, Samuel àti Tọ́wà. You must have a leader. Everybody tí ń gbọ́rọ̀ mi lónìí, you must have a leader tí wọ́n gán mọ̀ yìí pé tí n bá bọ́ sábẹ́ èyí, yóò lò mí fún tí ń sọ ni. Kí ni ń sọ? Ṣé wọ́n gán ti gbọ́n tí ń sọ só yí ọ? Ẹnìkan dìde, ó ní ẹnu mi òkè, wòlíì Ọlọ́run lèmi, àwa ti bọ́ àwa wọ́n bí wòlíì Ọlọ́run mọ́ wọn ṣe gbọ́. Wọ́n gán mọ̀ pé tí bọ́pọ̀lọ́ rẹ̀ ṣe rí yẹn kò ṣeé tẹ̀lé. Tó bá tẹ̀lé ajẹ́pọ̀ náà ìyàwó rí bí kíni bí tiẹ̀ àbí kíni kíni ẹ̀ ń ṣe fíìmù ni. The number one òun náà ni pé kọ́ lọ ní ta lọ́mọ fún ní Samuel àti kíni àti Tọ́ha. Samuel, ànábì lọ pa àṣẹ rẹ̀ àti Tọ́ha.
Nígbà tí ń lọ, alaykum bis-sam'i wa ta'a. Ẹgbẹ́ o, èmi mo kó yín jọ lórí yìí o, tẹ́mi bá ti kúrò láàrin yín, ẹ gbọ́dọ̀ yapa sí olórí yín o. Wọ́n lórí tó lórí ń bá yàn wá jẹ́ ńkọ́? Àníbi ní ẹ ṣe sùúrù pẹ̀lú ẹni o. Tó lórí ń bá ṣe, àní ẹ ṣe sùúrù tẹ́ fi pàdé mi padà, tẹ́ fi pàdé mi padà nínú àbàtà àlìjẹ́nnà. Àdíìsì tó lálàáfíà, láìsí ẹni tí ó kó arìn, láìsí dírẹ́fà inú ọkọ̀, bẹ́ẹ̀ wọ inú ọkọ̀ tí mọ́tò ètò wá sí ti ń lọ, ẹ̀yin náà ti mọ̀ pé àìsí dírẹ́fà ń bẹ̀rù mọ́tò ọ lọ lóòótọ́, ṣùgbọ́n ó níbi tí ó forí sí ọ, ó níbi tí ó forí sọ, ó níbi tí ó jà sí, ó níbi tí ó jà sí. Kí ló dé? Kò ní dírẹ́fà lásán. Sọ̀rọ̀ lọ́wọ́ à ń bẹ lórí tí mo sọ bẹ́ẹ̀ ni àti Allah ẹ̀tẹ̀lẹ̀ lọ́hùn. Ọ̀yá kọ́ orí sánmà kọ́ lọ sánmà kejì kọ́ lọ́mọ tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ látẹ̀lé. Wà tí Rasul ẹ̀tẹ̀lé òjìṣẹ́ wọ́n bẹnu sàárè rẹ̀ lónìí, lọ jókòó sàárè rẹ̀ àbẹ́ wọnú sàárè kọ́ lọ́mọ tẹ̀lé. Lọ́jọ́ Ọlọ́run wọlé kẹta wà wúlé làámúrí ṣe rọ́rọ̀ tí Ọlọ́run àtànábì gbé wáhùn, olórí yín tó gbé lọ, olórí yín tó gbé lọ, tí físàn rẹ̀ jọ físàn ànábì, mísàn rẹ̀ jọ mísàn ànábì, action rẹ̀ jọ action ànábì, ọ̀nfọ́nsàn bí ànábì. Ànábì extend ọgbà lu Madina, ó wá padà sí Maka, ó tún gbà, ó tún extend ẹ̀, ó tún extend ẹ̀. Àwọn olórí ìwo ni wọ́n ní físàn ànábì, tí wọ́n ní mísàn ànábì, tí wọ́n fọ́nsàn bí ànábì? Kìí ṣe kékeré wọn kàn kàn pé àní wọn mú láti ìdá wọn lágbòye lásán. Ṣé ọpọlọ ń bẹ ń bẹ? Ṣé bàbá ní vision? Ṣé bàbá ní ideology? Ṣé bàbá mọ tí ń ṣe wá? Ṣé bàbá mọ ọ̀nà rìn ká lè tẹ̀lé? Because tá a bá tó mú dírẹ́fà tí ó sùn, àbí dírẹ́fà tí ó mọ̀nà, àbí dírẹ́fà tó pé driving yẹn gangan kọ̀ mọ́ àti dáràn. That's number one fún aláwọ̀kọ́ tí ó pọ́n Islam lẹ́nu. Tí Islam ọba ti rí a mentor, a leader, the one tó máa kó wa rìn, tí ọba ti ní Islam, kì í ṣe pé nǹkan kó ṣe, ṣùgbọ́n nǹkan ó ṣe ẹ̀yìn tẹ̀ ń ṣe kí ni tẹ̀ ń ṣe. Ẹ bá lákìdájọ́, ẹ bá ní mọ́ní jù bẹ́ẹ̀ lọ, nǹkan ó ṣe yín wọ́n ṣe ń rìnà Islam nù. A leader. Ẹlẹ́ẹ̀kejì, sọ̀rọ̀ pé tó o bá ti dá leader yẹn lóhùn, ẹ máa pọ̀. Ìtìmọ̀mù tó ní sí pé mo gbọ́dọ̀ ní leader ní ìtìmọ̀mù àkọlé àtọ́ gbọ́dọ̀ ní sí pé mo gbọ́dọ̀ ní jàmáà náà. Sẹ́ni jàmáà òun ló máa protect individual àti family. Èmi nìsín tí bá wà láàrin jàmáà tí mò ń gbọ́rọ̀ Ọlọ́run, tí gbogbo tí ń ṣẹlẹ̀, nǹkan ò ní ṣe mí, torí fence ni jàmáà. Tí má tó wá ń bímọ sínú ẹ̀, ní tí ò ṣe èmi láburú kò ní ṣe ọmọ náà. So the family máa wà protected. Sẹ́ni family, fence kékeré ni, kò lè kó gbogbo èèyàn sínú ju ìwọ àti mọ̀lẹ́bí ẹnìkan lọ, àbí bẹ́ẹ̀? Jẹ́mọ̀ fence tiẹ̀ fẹ́, òun ló máa kó gbogbo family sínú. Ọmọ wa béèrè pé wọ́n ní kí n wà nínú jàmá, irú jàmá wo? Kí ẹ ṣe jàmá lásán o, jàmá tó ní tó fi lè protect uncountable family. Ìyẹn pé jàmá tó pé ó ní vision, ó ní mission, ó ní action, ó dẹ̀ ń function. Jàmá tó ní social program, jàmá tó pé ọmọ rẹ ó lè gba primary education láàrin wọn, ó tún lè gba secondary education. Jàmá tó ọmọ òní kú mẹ́torí pé ó bọ́ sí tertiary. Jàmá tó kó tó wá tó wá di nǹkan, bóyá doctor ló dì, ó tó máa bá lọ. Jàmá tó ní enough program. Jàmá tó pé bó ṣe kéré òun, bí wọ́n ṣe kéré Mọ́kà náà nù, ńgbà òde Mọ̀dínà ó tó tóbi sí. Jàmá tí ò ní security tẹ́lẹ̀ ní Mọ́kà, tó yẹ pé ńgbà tó dé Mọ̀dínà ó ní jihad, ó ní security, ó ní kọ̀dọ́hù, wọ́n ń dájọ́ sẹ̀ríà court. Jàmá tó dá ọjà alẹ̀, Islamic market, the first one tánàbí dálẹ̀. Jàmá ti manage health center, tẹ́nìkan donate òdìdí ńlá kan fún àwọn mùsùlùmí. Ẹni tó bá fẹ́ máa jàmá ẹni bá fẹ́ máa gbàtọ́jú máa lọ nú ilé wọ́n donate ẹ̀fọ́ ànàbí. Ànàbí ní health center àkọ́kọ́, doctor tánàbí ọkọ́ ló obìnrin ni. Jàmá tó ní Baitul Mal, Baitul Mal pé gbogbo ohun tó bá jẹ mọ́rọ̀ owó, bó láti fi help àwọn mùsùlùmí, ẹ lọ ọbẹ̀, ẹ ríran lọ́wọ́ mẹ́. Ìjàmá yẹn, gbogbo tó ní Mọ̀dínà yẹn kò ní Maka ń bọ̀ wá kékeré, ṣùgbọ́n wà tí tóbi sí gbogbo tí èèyàn gbọ́dọ̀ nínú jàmá tó yẹ pé bí family bá ti ń pọ̀, bẹ́ẹ̀rù bá ti ń pọ̀, àwọn èèyàn ó ní ìdí rẹ̀ láti lè fi dáàbò bo ẹ̀sìn tá a láfẹ́ ṣe. Tí mùsùlùmí ó bá wà láàrin jàmá, yóò sì wà láàrin èṣù, ẹ̀sìn rẹ̀ ó bàjẹ́.
Ọmọ ìyá, ṣé nígbà tí ànábì bẹ̀rẹ̀ sí máa sọ àgbọ́yé, sọlọ́wọ́n sọ fún pé wa'tasimu bi hablillahi jami'a? Bẹ́ẹ̀ bá fẹ́ gbàgbọ́ yé yìí, bẹ́ẹ̀ bá fẹ́ gbàgbọ́ yé, tẹ́ bá fẹ́ máa lo àwọn àgbọ́yé yìí, ẹ dìrọ̀ mọ́ àgbọ́yé, ẹ dìrọ̀ mọ́ Ìsìlámù yìí jami'a níjàmá. Ọwọ́ tó sọ̀kan wala tafarraqu, ẹ má túká. Kí ló dé tọ́lá ńlá lóhùn ní èdè? Kí ló dé tí Ọlọ́run sọ wípé òun ní èdè ká kójọ ká má túká? Tánàbí náà sọ pé alaykum bis-sam'i wa ta'a, ẹ máa tẹ̀lé lórí nínú àdísì náà, ànábì wa man faraqa al-jama'a, ẹ bá fi jama'a lẹ̀ tó kó nù jama'a kí dá síbrì àtàpàkò kan ló fi kó, faqad khala ribqata al-islam min unkihi, ó ti kó nù Islam. Ọ̀rọ̀ tí mọ̀rún sọ wípé la Islam lè exist bila jama'a tí ó bá sí jama'a, wala jama'a, jama'a gan ò lè exist bila tọ́ha tí ó bá yẹ pé ń tẹ̀lé ẹnìkan. Kí ló dé tí jama'a ẹ̀ important? Dandan ni ó kọjá tó lè gbọ́ yé nìṣẹ́, kódà àtàwọn àfáà yín àtèmi. Ìjọ tá ń mọ̀ pé ògo jama ní tí ń bẹ́ ń jama tọ́lọ̀ fi pa aláṣẹ rẹ̀ ó tó bẹ́ẹ̀ ẹ̀ bàbá ṣe gbọ́n sí ló ṣe máa bàbàrà Ọlọ́run sí tọ́pa aláṣẹ jama pẹ̀lú ọkọ̀rọ̀ tiẹ̀. Ọ̀rọ̀ pọ̀ tọ́lọ̀ fi pa aláṣẹ. Tọ́lọ̀ máa sọ pé àtàwọn àwọn alal birri wa taqwa, jama nìjẹ́. Tọ́lọ̀ máa sọ pé àtàsùn bí abiláì jẹ̀míyà, jama nìjẹ́. Tọ́lọ̀ máa sọ pé Allahu yuhibbul ladina yuqatiluna fi sabilihi saffa, jama nìwé. Tọ́lọ̀ máa sọ pé innama waliyukumullahu wa rasuluhu walladina amanu, ọkọ̀ ayé sí pé ala fa inna hizballahi humul kiri ghalibun, jama ni wí. Ayé àpọ̀ tọ́lọ́ fi sọ jama, Ọlọ́run tó sọ jama, man yartadda minkum an dini, tẹ́ bá fẹ̀sìn lẹ̀, fasawfa ya'ti Allahu biqawmin, mú jọ kan wá, yuhibbuhum, máa láìkì jọ yẹn, wa yuhibbunahu, tọ́lá àwọn náà láìkì èmi Ọlọ́run, azillatan alal mu'minin, wọ́n máa kó mùsùlùmí mọ́ra, wọ́n máa pọ́n mùsùlùmí lé, a'izzatan alal kafirin, àmọ́ jama yẹn wọ́n lè sí kèfèrí, yujahiduna fi sabilillah, àmọ́ nínú tẹ́ bá fi qualify wọn, tẹ́ pẹ̀ pé jama tẹ́mi Ọlọ́run lọ́wọ́ sí tí mo mú wá ní láti wá gbà yín lẹ̀, wọ́n máa ṣe jihad. Jihad wà ní program wọn. Gbogbo jama tó bá kójọ tí o bá ti sí jihad nínú program ẹ̀, filẹ̀ lọ́wọ́ mi láti program sẹ́ẹ̀rí jihad bó ṣe wà, kò síṣẹ́ kankan ní Islam tó tóbi tó. Mo fi rògbòn lẹ̀, mo hẹ́hà, mo yànnà fìlà, mo ṣe gbá gbogbo tó bá dé wà ní Islam. Ànábì ní gbogbo tó dé ọjẹ́ tó fẹ́ pé Islam rèé, kò sí tó tó jihad. Kọ́ ní jama wà, wọ́n kó jama jọ ọ̀rá pẹ́bẹ̀ jihad. Ah, ẹ̀ mọ́ tó fi lè pẹ́bẹ̀ jihad, nǹkan mẹ́ta ló fi lè pẹ́bẹ̀ jihad. One, kọ́ mọ́ àmọ́ ibi tí ń lọ, kó sì mọ́ àmọ́ ibi tó dé, kó sì mọ́ àmọ́ tó gbé lọ. Ṣẹlẹ̀ ẹ̀kẹ́ta tó parí wọn ní FCC aláwọ̀kọ́, kọ̀mọ́ tó gbé lọ, bóòrùn Islam ṣe rí, ṣé àṣẹ Ọlọ́run kọ́ ni jihad? Níjọ́ Ọlọ́run ní ká múra ọmọ ogun lẹ̀, ó ní ẹ múra lẹ̀ kó tó ṣẹlẹ̀ ní wáyé dúlà hún ká tó dé ni o, ká tó sọpọ́ yá wáyé dúlà ọmọ sàtà tó mi kó wa. Ẹni Islamic organization tí ó bá ti ní structure security kò lè débi tá à ń lọ, kò sì lè ṣe iṣẹ́ ilẹ̀ Yorùbá yìí. Tó bá borí yín kọ́, ẹ̀kọ́ ní lákùn hàdá ọ̀tá ni wọ́n máa bá yín ṣe. Bẹ́ẹ̀ tí wọ́n lè borí yín tó bá ti mọ̀ pé gan ẹ̀ ṣe tọ́ ọ̀yára òfin kùn lọ́gọ́lọ́, ẹ jẹ́ wọ́n mọ̀ pé strong, ẹ múra alẹ̀ kan tó dé. Dandan ni jama sẹ́dí jama yẹn lọ́mọ máa kó gbogbo èrò tá a bá ti ń rè. Ìwọ náà ti gbàgbọ́ yìí, máa bọ̀nu jama. Ìwọ náà ti gbàgbọ́ yìí, bọ̀nu jama. Ó wá kó ẹlẹ́ẹ̀kẹta, ó náà ní mission gàgà. Sẹ́gbà tí gbogbo jama ń pọ̀ tán tán dé tán wà ní Mọ́dínà tán pọ̀ débi kan, ọlọ́ba ní kuntu khayra ummati èèyàn ìjọ kìnìún àná ọlọ́sọ pé mo rán wà nábì wa ma arsalnaka illa lil alamin káfàtà linnas bashiran wa nadhira. Mo rán sí nurse nurse, gbogbo èèyàn, kìí ṣe mùsùlùmí nìkan, gbogbo èèyàn ni mo rán sí, àbí gbogbo àgbáyé. Èdè míì tó nù ìmọ̀ta ní òjíṣẹ́ gbogbo àgbáyé. Ṣé Muhammad nìkan ó jíṣẹ́ rẹ̀? Wọn ló ti kú láti àìmọye ọdún. Jama tí ọba túká ní ọmọ bá ṣe rẹ̀ lọ. Ìjọ ànábì kó àwọn èèyàn jọ, kí ni kó wọn jọ fún Mẹ́kà? Nígbà wọn tó dé Mọ̀dínà, ó tún reorganize wọn, wọ́n lẹ̀ wọ́n pọ̀ mọ́ ara wọn débi pé mùsùlùmí Mẹ́kà àti mùsùlùmí ọmọ Mọ̀dínà, ó lẹ̀ àwọn méjì pọ̀ pé ẹjọ́ máa ṣe bí ọmọ ìyá. Wọ́n ń ṣe bí ọmọ ìyá. Tẹ́nì ká bá kú nu wọn, wọ́n jogún ara wọn. Tí táyà fi dé tó ní ẹ má jogún ara yín mọ́, níbi tí ó fẹ́ jẹ́ kí jàmọ́ ẹ̀rọ tight dé, torí pé jàmọ́ tó bá tight yẹn ọlọ́ máa kọlu àwọn gúrùpù tí ń bẹ tí ń ba nǹkan jẹ́. Gbogbo tí ń bàjẹ́ láwùjọ wa ìbò ti sọ fún yín níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé àwọn gúrùpù ní bàjẹ́. Ẹbọ gúrùpù ni, christianization gúrùpù ni, òṣèlú tí ń ba yí àwọn wa jẹ́ yìí, wọ́n ń kójọ lórí ìbàjẹ́ ni. Sọtọ́ bá fẹ́ tún ṣe, Ọlọ́run ní innal ladina kafaru, sẹ́rí kèfèrí, ba'duhum awliya'u ba'd, wọ́n bára wọn ṣe ni o. Illa tafalu, báwọn ṣe ń bára wọn ṣe tẹ́ ń gbà fúnra wọn, tẹ́yọ̀ bá ṣe bẹ́ẹ̀, takun fitnatu fil ard, àyà Quran, Suratul Anfal kọ́ ni, takun fitnatu fil ard. Tẹ́yẹ̀ bá ti lè kójọ lẹ́yìn mùsùlùmí kẹ́ gbà fúnra yín, kẹ́ ẹ̀ organize ara yín, takun fitnatu fil ard, fìtínà wà. Fìtínà ni pé insecurity, ẹni nífọ̀kànbalẹ̀, ogun, wàhálà, jíyàn gbé, insecurity, wà fasadun kabir, àti corruption tó tóbi.
Corruption là ń bá wí yìí àti kíni, insecurity méjèèjì tọ́lọ́run wí, nítorí pé Muslim wà well organized. Ṣé wá rí nǹkan ẹlẹ́ẹ̀kẹta, ọmọ ìyá, tí mo fẹ́ sọ fún ọ ni wípé tí ọba ti mú wípé mo wá ẹni tí ó ṣàlàyé kíní fún mi dáadáa, tí ń sì tẹ̀lé, mo sì wá jàmọ́ jàmọ́ ẹni tó lágbọ̀ọ́yé náà ni àti kóra wa jọ. Nǹkan ẹlẹ́ẹ̀kẹta, tí wọ́n ti kóra yín jọ, ẹ bú ìdí jàmọ́ yẹn dáadáa o, torí pé Ọlọ́run fẹ́ lò yín o. Bó ṣe sọ inú àyà Kùránì pé kuntum khayra ummati, nígbà tẹ ní Muhammad láàrin yín tó nìkan ní darí yín, nígbà tí jẹ́ ọmọ ogun Islam wà láàrin yín, security, nígbà tẹ ti ní Islamic market Mọ́dínà, nígbà tẹ ti ní kóòtù tẹ̀ ń kó ẹjẹ́ ọlọ́tẹ̀ lọ kóòtù kèfèrí mọ́, nígbà tẹ ti ní ètò Baitul Mal tí ń ṣètò owó yín, nígbà tẹ ti ní Majlis Shura tẹ ti ń ibi tẹ ti ń ṣe mítìn ọ̀rọ̀ ara yín àtọ̀rọ̀ ìlú, tẹ sì ní tí gbogbo yín kójọ sójú kan náà, tẹ kójọ sójú kan náà, kuntum khayra ummati, èmi Ọlọ́run fẹ́ rán èèyàn sí gbogbo ọmọ èèyàn. Kuntum khayra ummati, ẹ̀yin níjọ tí mo lè fi sẹ́yìn rán. Kuntum khayra ummati, kò sẹ́ni ọ̀dà tó yín tí mo lè rán sí ọmọ èèyàn. Ukhrijati linnas, mo mú yín jáde, ẹ lọ báwọn èèyàn. Tí ìbá fẹ́ yọjú sáwọn èèyàn, ìgbà tí PDP fẹ́ yọjú sáwọn èèyàn kó wọn rule, ìgbà tí APC fẹ́ yọjú sáwọn èèyàn tó wọn rule, ìgbà tí ADC fẹ́ yọjú sáwọn wọn rule. Wọ́n kọ́ gádà ara wọn jọ náà, wọ́n form ẹgbẹ́, olórí ẹgbẹ́, secretary ẹgbẹ́, àwọn tí wọ́n coordinate state, tí wọ́n coordinate ward by ward, wọ́n ní structure ẹgbẹ́ nìṣẹ́. Lẹ́yìn náà wọ́n á jáde pé ẹgbà fún wa, àfẹ́ darí yín. Wọ́n ó sì wá darí tí wọ́n bá lo mọ́nájú Ọlọ́run. Gbogbo wọn láàmú bú àti bú PDP darí, APC la tún bú lọ yìí. Ètò bá tún ní ọgbà lọ́la á tún bú, torí kìí ṣe mọ́nájú Ọlọ́run wọ́n fi ń darí wa. Bẹ́ẹ̀ táwa fẹ́ lo mọ́nájú Ọlọ́run, ètò Ọlọ́run, òfin dandan náà àlò náà ní kíkà dáadáa ara wa jọ. Lẹ́yìn ìgbà táwa dáadáa ara wa jọ tán, ó wá kú program tá a fẹ́ ṣe gan náà ní láti tó àwọn èèyàn sọ́nà. Yorùbá Muslim mẹ́tẹ̀ẹ̀ta ni òní kò ní leader tí ó lọ join, kò ní jàmọ́ tá a ṣiṣẹ́ lára rẹ̀, jàmọ́ tá a lò. Ṣé tá a bá ní jàmọ́ wa, jàmọ́ yẹn ló máa form party wa. Tí party wa, ẹjẹ́ ìṣòro kan fún yín, the reality tí ń bẹ ní Nàìjíríà lọ́wọ́ lónìí, tí Yorùbá mùsùlùmí àti Haúsá mùsùlùmí tí wọ́n bá lẹ̀ pọ̀ di 100 ọdún, àwọn méjèèjì ni wọ́n máa fa president mùsùlùmí lẹ̀ táyé ìparẹ́, wọ́n sì máa rule Nàìjíríà. Bẹ́ẹ̀ tó pọ̀ lọ́wọ́ sí láàrin àwọn méjèèjì, wọn ọ̀rẹ́ ní guide wọn, wọn ọ̀rẹ́ ní tó wọn, wọn ọ̀rẹ́ ní mójútó wọn, wọn ọ̀rẹ́ ní jẹ́ wọ́n get àṣírí wọn. Tí Yorùbá mùsùlùmí bá sì ń dìbò fún Haúsá mùsùlùmí, Muslim Muslim ticket, ó lè work. Senate president tí ó tún jẹ́ Muslim, ó lè work. Gbogbo tó bá kò sí tí ó ṣẹlẹ̀, ẹ bá dìbò lọ́tún náà mẹ́wàá, bó lè ṣe alóòkàtọ̀ pọ̀ yìí tó yíyan wà pé ibi tí ò ti pé wà ní mo ti sọ èmi àti ẹ lórí ìwọ ọjọ́ pé ìwọ kí ló dé tí wọn náà lọ́jọ́ yìí kọ́ wá a mentor dédé ní inú Islam. Ọgbọ́dọ̀ ní mentor. Kì í ṣe àwọn àfáà tí wọ́n bu díẹ̀ díẹ̀ yìí, ọmọ àwọn àfáà tí wọ́n bu díẹ̀ díẹ̀ yìí, yìí lákìdá ni ẹ má jẹ́ àìdásó ìlú yìí ní cooperative lásán ló wọ́n máa mójútó. Gbogbo tẹ́ ń àkídà wà ní Islam lóòótọ́, ebi jihad náà wà ní Islam, politics náà wà ní Islam, cooperative náà wà ní Islam, ilé kété ẹ̀dálẹ̀ náà wà ní Islam. Ṣùgbọ́n torí pé ẹ pín kélekèlé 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 sọ́dọ̀ ara yín lọ́jọ́ kí gbogbo ọjọ́ ìsìnkọ́tò zero. Òun làlùkùránì sọ pé wa anna hadhihi ummatukum ummatan wahida. Sẹ́rí ìjọ yín àtàgbọ̀yé rẹ̀ àti ìjọ rẹ̀ ẹ̀yọ̀kan nìyí. Wa ana rabbukum, ẹbí mi Ọlọ́run nìkan náà lọ́lọ́run yín, fa'budun, èmi ni ẹ máa tẹ̀lé, fattaqun ní níbò mi ẹ máa páyà mi. Ọlọ́run ní fataqatta'u amrahum baynahum zubura. Nítorí ọ̀rọ̀ wọn dàrú ni pé wọ́n á gé ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n gé àfa alákìdá, ó yàtọ̀ sí àfa oníkíni. Àfa alákìdá ò ní òṣèlú, èyí ní òṣèlú, èyí ní kọbarétò ló wọ́n mọ̀ sí, èyí ní ó kálukú sápè yẹlẹyẹlẹ. Fataqatta'u amrahum baynahum zubura. Ọlọ́run ni wọ́n gé ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n gé ní kelekele. Kullu hisbin bima ladayhim farihun. Ìjọ kọ̀ọ̀kan ìtọ́ba tí wọ́n wà lọ́dọ̀ ẹ̀ yóò ní òun lọ́dà òun nìkan Islam. Nǹkan sì kùtọ̀ yóò fi kún. Àfa alákìdá ó ku jihad tẹ́ fi kún, ó sì ní máa ṣe jihad kí pé máa fi dàlúwarú, ẹ fi kọ́ọ̀sì security ni, ẹ sì jẹ́ káwọn èèyàn nífọ̀kànbalẹ̀ ni. And practice jihad ń bè pẹ̀lú pàdé ní security, and the security is the best for this city, for this city. Over 20 years lónìí, wọ́n mú wa pa àjálè rí, wọ́n ti mú ọ̀dà security tá a bá àti tó tún jọ ìlẹ́yìn wa, wọ́n ti mú lólè. Ńgbà mú àwọn òǹgbó tí wọ́n kó igbó tó yẹ pé ìgbà tí àwọn NDLEA gangan dé, wọ́n ní igbó tí wọ́n bá tà ó lé ní 100 million. Wọ́n fẹ́ máa fi dorí àwọn aráàlú wa, wọ́n fẹ́ máa dorí wọn. Ìgbà tá a mú wọn lóòrù kólẹ̀ tó mọ́ káwọn yẹn tó dé, ọlọ́mọ iye call tá a pè, call tá a gbà, ọ̀pọ̀lọpọ̀ tí ń call wa security náà ni. Security ní mẹ́sàn o.
Security, security, ẹ fi hàn lẹ, ẹ fi hàn lẹ. Ẹ̀wọ̀n security nǹkan tí ń sọ ìlú wa, tó sì ń fa ìgbà kó ń gbó ọmọ sí kíni kọ́ máa ta gbó, torí wọ́n ti gbowó lọ́wọ́ ń gbó. Lónìí wọ́n ń bẹ̀ wá dí ìsìn pé ká dákun, àwọn tí Ọ̀yọ́ bíà ní bíà, but àwọn ọ̀gá wọn ní NDLEA, wọ́n sọ pé kò sí kankan táwọn lè ṣe, tàwọn ló mú wọn, àbí táwọn bá ní káwọn release lóko. Àwọn òsì lè wí bẹ́ẹ̀ láìláì tọ́ra fẹ́ fọ̀lù wa mọ́. Islamic security is the best security. Ọwọ́ akójọ máa tí ó provide ẹ̀. Nígbà nílò àkẹ́ ìbọ̀bà bí ọba ṣẹ́gàn bẹ́ẹ̀ ẹfẹ̀ gan lẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ mọ́ sọ pẹ̀lú ìkíláàsì mi ò wápò, ṣùgbọ́n inú tọ́lọ́ bá ní kó yé mi mọ̀ ṣàlàyé ẹ̀, má dẹ̀ gbé kalẹ̀. Mi ò wápò kankan, wọn ọmọ yìí ipò bẹ́ẹ̀ ṣe rí mi. Ẹ bá súnmọ́ mi dáadáa, yọ mọ̀ pé wọn kẹsì mọ́ fẹ́ fẹ́ ọlá, ṣùgbọ́n mo fẹ́ fún àlùmọ̀ ní structure tó yẹ kó ní tí ó fi rìnrìn àjò. Tí n bá wá rí i ṣe nílẹ̀ Yorùbá, wọ́n fi àpẹẹrẹ rẹ̀ lẹ̀ nílùú kan. Ọlọ́run ó fún mi ṣe, máa complete rẹ̀ nílùú kan, bó ṣe ìlú tí mo wà yìí àbí ìlú tó bá gbà mí láyè. Nígbà náà bí rí Mọ̀dínà ṣe, Mọ̀dínà padà, ó padà kórìíre bàbá Maka, àmì padà kórìíre bá gbogbo Lárúbáwá, Lárúbáwá padà kórìíre bá Áfíríkà, ó padà tàn dé Europe, wọ́n padà ń ka 2 billion nígbà tó yẹ kó wọn ò tó mílíọ̀nù tẹ́lẹ̀. Iṣẹ́ Ọlọ́run ó ṣe ibi tí ó ti bẹ̀rẹ̀ orí rẹ̀ náà tí mo bá sọ̀rọ̀ ni ẹ bó lẹ́sẹ̀ mójútó family, ẹ mójútó family, ẹjọ́ tó yọ Ọlọ́run, ẹ mójútó family, ẹ mójútó family, ẹ mójútó family. Mo fẹ́ parí ọ̀rọ̀ mi síbẹ̀ yẹn pé tẹ́lá fẹ́ mójútó family, ẹ tẹ́ fẹ́ mójútó family, number one, gbàgbọ́ yé sọwárí ìyàwó tó bá fẹ́ kó náà gbàgbọ́ yé bó ṣe gbàgbọ́ yé. Máa ń fẹ́ yàwó ẹwà lásán ní pọ́pọ́lọ ẹ̀ pé, torí àwọn ló máa produce àwọn ọmọ tí wọ́n dàgbòrò rú tàbí kó tó gbòòrò ṣe, tí wọ́n dà lùrú tàbí kó tó lù ṣe. Ẹ má ṣe mistake níbi pé mo fẹ́ fẹ́yàwó, ẹ má jẹ́ kí ìfẹ́ ẹ ẹwà. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó lẹ́wà ìsábà níwà torí tarbíyà òye ká wọn. Ẹ má jẹ́ kẹ́ ẹwà tán yín jẹ. Tó bá sórí ibú lára obìnrin, orí ibú lè kó bọ́ ní ayé àtàlìkìyàmọ̀. Ńgbà ọba dé ọ̀run tó wà sáré rẹ̀, àwọn àrẹ tí wọ́n bá rẹ̀ tẹ́jánù ìyá wọn tí ọ̀dà jẹ, tí wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣe dáadáa, ẹ̀ṣẹ̀ wọn náà máa bọ̀. Tó máa ń ṣe dáadáa náà, ládàá wọn máa bọ̀. Number one, wọ́n tó fẹ́ ní family, obìnrin, lọ train ara rẹ̀ dáadáa, kó lẹ́kọ̀ọ́. Ṣé àwọn tó ṣáájú wa lọ, wọn a máa gbé ọmọ lọ mú ọmú lọ́dọ̀ obìnrin tó máa pè é, ìmọ̀lẹ̀ Ọlọ́run bẹ lára rẹ̀, ẹ̀kọ́ ń bẹ lára rẹ̀, èyí yìí wọ́n rí rè. Lànà bí àsáàm sọ pé ẹnikẹ́ni tí ọlọ́ba fún ọmọbìnrin, ó wá kọ́ ọmọbìnrin yẹn dáadáa, ó rè dáadáa, ọmọbìnrin yẹn ló máa sáàbì tí ó fi àlùjánnà náà, wọ́n sì fẹ́ pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ̀ because ọ̀sọ̀ sídìí odidi lẹ́nu, torí pé n tí obìnrin máa ṣe nu lé ọ̀pọ̀ ju tọkùnrin yóò sì kíni. Direction lásán lọkùnrin ní, director nu lé ni, ṣùgbọ́n ẹni tí ṣiṣẹ́ ń fìdí gàgàgàgà obìnrin ni. Tí obìnrin ọba ti ní vision, kó ní mission, kó ní action, kó belong sí movement tó ní vision, mission, action. Ẹgẹ́ ìsìn obìnrin yẹn sẹ́ni movement tó belong sí, Islamic organization tó belong sí yẹn, ó lọ́ máa protect yẹ tí ó fi wọlé sùn láàrin ọjọ́ ayé tó ní, tó fi bí ọmọ mẹ́jọ, 10, 15, nǹkan kàtọ́rí ó bí. Tó bá sì ń belong sí jàmọ́ òun, táwọn ọmọ náà wà ní ààbò, nígbà tí ó bá fi kú, àwọn ọmọ òtítọ́ náà dárìn. Ọkọ tó wá gidi ni ó pick obìnrin gidi, lóbìnrin gidi wọ́n fi wá bí ọmọ gidi fún. Ẹjọ́ ẹ̀yin ní family tẹ́ máa ṣe nìyẹn. Ṣé wàá rán ọmọ yín? Simply nǹkan mẹ́ta, ẹ fi nǹkan márùn kẹ́ fi dáàbò bò. Ṣe ọmọ tẹ́ ẹ bí, ẹgbọ́n mi tí mo fẹ́ sọ yìí dáadáa, ọmọ tẹ́ ẹ bí, ẹ gbé nǹkan mẹ́ta sí i lórí. Nǹkan mẹ́ta ẹyọ kan náà ni. Ṣé ẹ pé kí ni mo ní ilẹ̀ Yorùbá? Kí ló lack? Ó lack direction, àbí? Nítorí pé kò ní director, nígbà bẹ́ẹ̀ wọn ò ní decision. Tẹ́ bá fẹ́ jẹ́ kí ọmọ yẹn jẹ́ ọmọ tí wọ́n máa take decision, ọmọ tí wọ́n fi máa take decision, òní ó take decision tí gbogbo àlùmọ́ ó lò, àbí ó ní àlùmọ́ ó fi take kíni ẹ ti gẹ̀ẹ́dì decision, òní ó darí, àbí òní wọ́n fi darí ayé. Ẹgbẹ́ ẹ̀sìn sẹ́yìn pé ẹni tí ń darí òun kọ́ ni ń darí, bí òsì àwọn èèyàn tí ń ṣe kíni, tí ń ràn lọ, tí ń bẹ lẹ́yìn. Ìṣáàdà kọjá darí tàbí kọjá ọmọlẹ́yìn, ọmọlẹ́yìn rere tàbí adarí rere. Adarí ẹyọ kan náà ni, òun kọ́ ni máa ṣe gbogbo iṣẹ́ o, àwọn ọmọlẹ́yìn ẹ̀ wọ́n ṣe gbogbo iṣẹ́. So decision bẹ láàrin adarí tó dáa àtọmọlẹ́yìn tó ṣe kíni, tó tẹ̀lé decision tó ṣe kíni, wọ́n fún mọ̀ràn, wọ́n dẹ̀ dúró tì. Tọ́mọ rẹ ọba jọmọ olóríire, yóò ní kanu decision. Tá bá ti síwájú, yóò tó iwájú darí. Tó bá sì ń tẹ̀lé èèyàn, yóò jẹ́ alátìlẹyìn rere, òṣìṣẹ́ rere, alámòjútó rere. Ẹni tá a bá fi ṣẹ́ rán Yóò rí sẹ́yìn jẹ́. Tọ́mọ rí ọba wúlò, tí ọba wúlò, inú ilé ló ti kọ́ wa. Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń dé lónìí, nǹkan mẹ́ta ọba ayé yín jẹ́. Ẹ gbọ́ dáadáa o, sẹ́ẹ̀rí ẹ̀ kì í sábà fíìlì Ọlọ́run bíkẹ́ kẹ́rù Ọlọ́run máa bá yàn, kí ẹ máa sọ́sá Ọlọ́run, mọ̀jẹ̀nsẹ̀ lọ́run, mọ̀jẹ̀nsẹ̀ lọ́run. Àwọn mọ́mì yín àti dáàdì yín wọ́n fèèlì pẹ̀lú pé o ti wọ ọmọ ọdún 10, ẹ̀rù Ọlọ́run máa bọ̀. Tọ́mọ bá ti wà ní ọmọ ọdún 10, tẹ́rù Ọlọ́run ọba ti bá bí kọ́ mọ́, ah, mọ̀jẹ̀ ń wọ náà o, ah, mọ̀jẹ̀ ń wọ náà o, ó dé ní. Ọmọ yẹn kò ní ní Islamic model àbí good model ní ayé ẹ̀. Ìpìlẹ̀ model ni pé wà Ọlọ́run. Ṣe ti ń gbọ́? Ṣe pé mo sọ pé nǹkan mẹ́ta, nǹkan márùn láì protect àbí? Ṣe rí ẹ̀yin ọmọ ọ̀dọ́ yìí àtẹ̀yin family, ìwọ bàbá àtìyá, ẹ̀ gbé sára ọmọ yín, ẹ̀rọ ọlọ́mọ bá kọ́mọ rántí iná, kó dìde lóru pé ọlọ́mọdé ń wọ náà ó, ẹ̀rù Ọlọ́run tóbi lẹ́mìí ẹ̀. Sẹ́mi tí mo fẹ́ ṣàlàyé wọn? Ọmọ wà, mo rí ọmọ kékeré kan, wà láì ọmọ ọjọ́ ọmọ ọdún 5 lọ. Ọba lọ mọ́sálásí, bá ní lábàáyá kí ló lọ sí mọ́sálásí, ẹ má jẹ́ mẹ́sàn-án rẹ̀ kẹ́ mọ́ bàbá jowú. Lábàáyá kí ló lọ sí mọ́sálásí, Ọlọ́run lọ kírun ni. Tó sàrọ̀ lá, ohun tó sàrọ̀ lá, ẹ mọ́ gbọ́, kí ló tó fi lọ kírun? Ó ní kí wọ́n bá wọ náà ní orin ẹ̀ tí bẹ̀rẹ̀ sí máa change. Mo ní Ọlọ́run, ètò òní yìí, ètò òní òun gangan nípìnlẹ̀, Ọlọ́run má gbà lọ́wọ́ rẹ̀ láíláí tó fi kú. Ọmọ ọdún 5 ti gẹ̀ẹ́tì Ọlọ́run, ọdún 10 la fi lẹ̀ lóye kó tó bá ti dọdún 10 ọ̀hún tí ó bá fẹ́ mọ Ọlọ́run ẹ fún ní pàṣán. The connection tí ọmọ yẹn fi máa connect mọ́ Ọlọ́run nírun lànà bí ní ká nà wọ́n lọ́mọ ọdún mélòó, 7 kọ́ ni, mẹ́wàá mẹ́wàá. Ẹgbọ́n mi sìn, kí ló dé tí ọmọ bá ti wà lọ́mọ ọdún 10, tá a bá ti fail lórí ẹ̀ pé kò mú Ọlọ́run ní model àkọ́kọ́, kò dẹ̀ ní model kankan ní ayé. Ṣètìgẹ̀tì model kankan máa bẹ̀rù Ọlọ́run náà, máa bẹ̀rù Ọlọ́run, kọ́ máa sọ́sọ́ Ọlọ́run, kọ́ máa mọ ah yóò dá, ah Ọlọ́run fẹ́, Ọlọ́run fẹ́. Ó lè mọ́ ti ní mọ̀, ṣùgbọ́n kọ́ mọ̀ pé ẹnìkan bẹ tí máa fi àjẹ́ èèyàn, wọ́n mọ̀ pé ẹnìkan bẹ òun ló dá òun, kọ́ mọ̀ pé ẹnìkan bẹ òun ló yẹ kó wọ́n gbà fún, kọ́ mọ̀ pé ẹnìkan bẹ ó tóbi ju dádì ẹ̀mí àti mọ́mì lọ, kọ́ mọ̀ pé ẹnìkan bẹ òun ló ní ayé, ó tóbi ju gbogbo ayé lọ, wọ́n mọ̀ pé ẹnìkan bẹ tó yẹ pé kó wọ́n máa wárí fún ẹnìkan bẹ. Sẹ́yìn pé ọmọ at age of 10 ó ti mẹ̀rù, tó bá rí iná yọ sá. Làákàyè gbọ́dọ̀ ti complete at age of 10. Tó bá rí iná yọ sá. Bí wọ́n ṣe lè sá fún iná lẹ́sìn kọ́ gẹ́lẹ́ kọ́ máa sá fún ìwọ Ọlọ́run. Wọ́n máa ṣe lè máa gbọ̀n tó bá rí pàṣán, bẹ́ẹ̀ lẹ́sìn jẹ́ kọ́ máa gbọ̀n tó bá kàn dárántí Ọlọ́run. Tẹ́ ẹ̀ bá ti lè sọ sí ìdílé lórí, ọmọ yẹn ò ní ní role model, kò ní ní ntẹ̀yàn máa ń lé láyé. Òfìfo lọ́pọlọ rẹ̀ àti igbá àyà rẹ̀. Àwọn tẹ́ ń kó ká láwọn ọmọ lónìí tẹ́ ń bẹ́ ń sùkúù yẹn àti ilé ké òun yẹn, òfìfo nígbà àyà wọn, ọ̀sọ́ lọ́hùn bẹ́ẹ̀. Gbogbo ẹ̀kọ́ tẹ́ rí kẹ́ ẹ kọ́ wọn, àlùmọ̀ ní jàǹfààní rẹ̀ lónìí àti lọ́la. Tí wọ́n wọlé sùn, wọn ní wúlò fáríwò mọ̀, torí wọn ní sẹ́rí mọ́dẹ̀lì wọn sábà máa jẹ́ kí wọ́n padà sílé, ìtẹ́bá rí ńlé, ìranù tí wọ́n rí ńlé, ìranù tí dáàdì ń ṣe àti mọ́mì ń ṣe, tàbí kí wọ́n wo ó ń bọ́ọ̀lù kan, kí wọ́n bá bọ́ọ̀lù lọ. Bọ́ọ̀lù, wọ́n mọ àwọn tí ń gbá bọ́ọ̀lù yẹn, wọ́n mọ ọkọ̀ wọn, wọ́n mọ tí wọ́n máa ṣe, wọ́n mọ activities wọn ju ànábì àtàwọn sàbí ẹ̀ lọ. Wọ́n sì ha orin ju àlùkùránì lọ. Wọ́n máa enjoy orin ju kí wọ́n enjoy kùránì lọ. Àwọn ọmọ yín ọ̀lọ́ lọ́hùn tó wọn ò ní wọn ò ní sẹ́ni nílé ayé. Àlùmọ́sálù làálàá ni wọ́n máa pè. Ọmọ máa ń lé nǹkan, tí ọmọ bá tí wọ́n lé nǹkan, ìranù lókù tí ó lè. Ìgbà táwa wà ní kékeré, bàbá wa mú wa lọ síwájú olùkọ́ àgbà. Olùkọ́ àgbà tó bá ti wá sọ̀rọ̀ ọ̀nà, ṣe rí ibì kan bẹ, ọ̀nà agboolé kan ni, tí wọ́n bá kọjá lágboolé òun, píkṣọ̀ kan bẹ ní ọ̀dọ̀ bàbá kan. Píkṣọ̀ yẹn wọ́n ó tóbi mẹ́ta báyìí. Wọ́n sọ sàárè, wọ́n á sọ ẹ̀dá kan tó dàbí àlìjànú báyìí, mú kókóró tó tóbi lọ́wọ́, wọ́n wá na òkú. Ẹ wo píkṣọ̀ tèmi rí wọn bá ti dé báyìí, odidi ọ̀sẹ̀ kan báyìí náà fìlà wọn pọ̀, ìbẹ̀rù wọn pọ̀, ẹ̀rọ ọmọ bàbá ikú ọlọ́wọ́. Ọjọ́ kan láàdé sáré báyìí, òbẹ́ tí tá lọ sọ fún mi pé wọ́n máa fi àjẹ́ yẹn sáré, olùkọ́ àgbà ni wàláì wá sí wọn ni. Wọ́n bá sọ̀rọ̀ ẹ̀mọ wọ́n tó máa orin kan bẹ́ẹ̀ tó fi dé, ẹ jẹ́ n kọrin fún yín. Àkìlọ̀ lolùkọ́, òun ò lè mẹ́nìkan. Orin tí mò ń sọ yìí, èmi ti há láti 1980, láti 1980. Àkìlọ̀ lolùkọ́, òun ò lè mẹ́nìkan, Níjọ́ tó o bá dòkú fáwọn ènìyàn rẹ tí wọ́n bá fi ọ́ sílẹ̀, múnkárù wà nàkírù ni yóò láyòkù yọ, múnkárù wà nàkírù ni yóò láyòkù yọ. Yẹn níjọ́ tó bá bọ́ sí sàárè tó kù àwa nìkan àtàwọn múnkárù àti nàkírù, ẹ̀rọ àmọ́ bà mí, ó hẹ́ẹ̀pù mi lé ayé mi, ó jẹ́ kí n mọ́ bá àwọn ọ̀rẹ́ àdúgbò lọ. Àwọn bọ̀dá wa kan bẹ, orin ní wọ́n máa kọ, gbogbo àwọn ọmọ àdúgbò ni máa jó, wọ́n máa lùlù, wọ́n máa kọrin, wọ́n máa jó. Àwọn ọmọ àdúgbò wa máa kọ oríṣiríṣi ijó, wọ́n máa ṣe bí ijó wọn. Èmi nìkan ní wọ́n á jókòó báyìí, wọ́n ní àáfàá ọ̀ wá ní ẹ máa ń wo èmi náà díẹ̀ díẹ̀, ṣùgbọ́n máa wò pé àáfàá tí wọ́n ń pè mí náà ní kejì, màmá ṣe wáàsí kéékèèké. At age of 10 mo ti bẹ̀rẹ̀ wáàsí, máa ṣe wáàsí. Wọ́n àmọ́ pé sẹ́mi tí wọ́n ṣe wáàsí 10 wá wáàsí tó yẹ kó lórí burúkú yín, ẹ wá ní wọ́n á máa jó ní ìsìn níbo wáàsí tó gbóná, wáàsí tó pé ẹni bó ṣe yé mi sí náà mo sì kí ni bàbá mi mú lọ mẹ lọ bólùkọ́ ni o. Mo á máa wo olùkọ́ bí role model. Ó ní the last role model mi ó number three. The first role model ni pé olùkọ́ jẹ́ kí n mọ Ọlọ́run. Ẹ̀yin ni mo bá sọ̀rọ̀ wọn n tẹ́ bá ṣe fáwọn ọmọ yẹn nù, ẹ jẹ́ kó mọ̀ pé kankan bẹ̀ tẹ́ pé sáré sáré lèèyàn fi mọ Ọlọ́run, lọ́mọ èké fi mọ Ọlọ́run. Ṣètò ọmọ èké bá fẹ́ dá Ọlọ́run mọ̀, ẹ ròyìn iná fún ẹ lè sóò rẹ̀ fún gánú fóònù yín iná rè o. Nínú nǹkan tí mo fi ṣe tẹ́rẹ́bíà fáwọn èèyàn, asan ẹ rántí mo ṣe wáàsí kú fáwọn èèyàn, mo á play fídíò kan fún wa. Fídíò yẹn ó ti kú. Màlẹ́kà kan wá sọ pé asan ana sọ ìbò kọsẹ́ tó lè gbàgbé ẹjọ́ náà, everybody ń sunkún ni. Láti gbà yẹn mo ti gbin Ọlọ́run sí ọkàn ara mi àti ọkàn ẹni tí ṣe gíní ẹ̀ ń gbọ́ mi. The number one ta ní ìdí lọ́dọ̀ ọmọ tí ẹ fi sọ̀sí lọ́mọ ni pé kọ́mọ ọmọ ọmọ Ọlọ́run, kọ́mọ ọmọ Ọlọ́run, kọ́mọ bẹ̀rù ẹ̀. Number two, kọ́ like ànábì, kọ́ like ànábì. Ọjọ́ ti lọ. Kọ́ like ànábì gan, kọ́ like ànábì pé mo fẹ́ di bí ànábì, mo fẹ́ di bí ànábì. Sẹ́yìn pé kò rà ànábì, kò rà ànábì, kò dẹ̀rọ Ọlọ́run náà. The practical ẹ̀ pé ta ni role model ọmọ mi, ta ní lé, ta ní tẹ̀lé? Ọmọ rẹ náà gbọ́dọ̀ ní ẹni tí yóò mọ̀ follow. Olùkọ́ àgbà làwa follow dàgbà, a rí Ọlọ́run lára rẹ̀. Lẹ́yìn náà làwa já sí arákàtà já sí tí o dábọ̀ mi ò ní sàbòsí ilé ayé mi láéláé pé wọ́n á sọ pé mi mọ̀ ẹ́ tẹ́ pẹ̀lú olùkọ́ àgbà. Ah, bí bá mọ Ọlọ́run, mi ò ní mọ araka, mi ò ní mọ mission, mi ò ní mọ ideology tí mo ń sọ ní ìsìn. Gbogbo tí ó yé mi lónìí mi ò ní mọ olùkọ́ àgbà. So tẹ́ ẹ bá ti rí ọmọ yín nínú ilé yín tẹ̀rù bí ọmọ mi ń gbọ́ mi sí mi láyé bá àfáà lèmi náà wọ́n gbọ́ sí ẹ̀. Ìjọ tó ọmọ bá kúrò lọ́dọ̀ rẹ, ó lè yapa sí ọ. Ta ni ọ̀gá ẹ̀? Ta ló so ọmọ rẹ mọ́? Ṣé ọmọ rẹ láìkí àmì ìrò ẹ̀? Because ọmọ rẹ á jáde kúrò lábẹ́ ẹ̀ tó bá yá. Bẹ̀tẹ̀ alákọ̀ọ́tọ́ ọmọ kọ́kọ́ nídìí ní Ọlọ́run kẹgbẹ̀ sí lẹ́mì. Ẹlẹ́ẹ̀kejì ní kọ́ láìkí ànábì. Lórí pé tẹ́ ẹ bá miss, àbí àmì ìrù tẹ́ fún ṣe mistake, àbí ẹ fún ní àmì tó ẹ̀kẹ́ fún, Ọlọ́run á gáìdì ẹ̀ àti súnà ànábì tó ṣe kíni ó ti gbọ́gbà á gáìdì ẹ̀. Ṣẹ́sìgẹ́ ìrọ̀mí sí tògbé tí ó fi tẹ̀lé olórí wọn náà nítorí ìbẹ̀rù Ọlọ́run àti nítorí pé ó fẹ́ tẹ̀lé ànábì Muhammad. Àná yóò ti ọ̀rọ̀ sọ̀rọ̀ pé àmì ìrù ọ̀gbọ́dọ̀ tó Ọlọ́run àti kíni ànábì. So therefore, the first thing tó lágbára jẹ́ ìlẹ́gbẹ̀ sọmọ tẹ́lẹ̀ sọ pé mo ti sọ sí ìdí pé ọmọ mi ń páyà Ọlọ́run, ọmọ dìde lóru, ọmọ kọrí mọ́sálásì láì jẹ́ pé mi mọ páláṣẹ. Ta ló wá páláṣẹ? Ẹ lọ, ẹ tètè lọ chẹ́kì ọpọlọ ẹ. Kí ló mú máa ṣe nǹkan láì rí mi? Ó ti dọ́lọ̀ mọ́nu. Àwọn ọmọ yín kan bẹ, wọ́n ṣe nǹkan torí pé wọ́n rí yín, ẹ ti sọ sí ìdí o. Àfikún ọmọ ṣe nǹkan ṣe ju yín gan tẹ́ rí pé ẹ pa wọ́n láṣẹ, ẹ̀rẹ́ wọn létí, wọ́n ti gẹ̀ẹ́tì Ọlọ́run. Ìgbà tí wọ́n tó gẹ̀ẹ́tì Ọlọ́run, ẹni sẹ́mi ẹ wà jẹ́ wọn láìkì ànábì náà bẹ́ẹ̀. Wọ́n gbogbo ìgbà náà wọ́n ti pé ẹ dàpọ̀, kí lànábì máa ṣe nìkan báyìí má ní kí lànábì máa ṣe báyìí. Tó bá ti láìkì ànábì, ah, ẹ ti ń lọ́ ma. Kódà tí ègùn bá ń bẹ́ lé yín, tọ́mọ yín láìkì Ọlọ́run, tọ́mọ yín láìkì ànábì, tó tún wá ní mẹ́ńtọ̀, ègún yẹn ti parẹ́ lórí ọmọ. Ó sì ní mo sọ fún yín, ègún bẹ́ lé yín, irú ègún torí ọ jẹ́ wèrè lẹ̀ máa ń yà lé yín o. Ẹ máa bínú gan bí wèrè ni, ẹ máa ṣẹ̀ṣẹ̀ náà bí wèrè, ẹ máa jalè bí wèrè, ọlọ́tẹ̀ ni ara lé yín máa yà, ọpọlọ yín kú. Bẹ̀tẹ̀ yín wá rí ọmọ kan train, àbí wọ́n gan rí ara rẹ̀ train, ọ̀gá ẹ̀tì Ọlọ́run, ọmọ bẹ̀rù ẹ̀, ọ̀gá ẹ̀tì ànábì, ọláìkẹ́ ẹ̀ gan pé ẹni tí mo fẹ́ jọ rèé, ó tún wá lẹ́nìkan tí ń gá èdè ẹ̀, ègún yẹn máa parí. Nǹkan márùn-ún kí sáré sọ táwa fi protect ẹ̀ sẹ́yìn pé a ti gbé nǹkan tó dáa sára ọmọ. Ta ló gbìn? Family. Number one, nǹkan bẹ́ẹ̀ lù bó ṣe rí nù. Number one tá a fi protect níta àgbẹ̀sára ọmọ àti tá a fi protect family, number one ni mentor ẹ̀. Ibo ló ti ń gbọ́ lecture? Ta ní ṣe lecture fún? Ta ní ń rí ọ? Ta ní guide ẹ̀? Number two, family. Ṣàpè family yẹn ló guide ọmọ mú ìṣàlàyé àbí? Number three, ẹ get environment tó dáa.
Làwọn fi create irú environment yìí. Ẹgbẹ́ environment ọ̀dà, torí pé nígbà míì agbára family àtagbára mentor lè má ka ọmọ dáadáa bẹ́ẹ̀ tí ó bá ti rí ní tí ó kù sí aburú àbí ibi tí ó ti kọ́ aburú, orí ibi tí ó ti kọ́ aburú. I need the environment always. A gbọ́dọ̀ máa ṣọ́ra fún school wo lọ́mọ máa lọ, ibo ni ó ti lọ ṣiṣẹ́, ìlú wo ni ó gbé. A gbọ́dọ̀ ṣọ́ra fún. That is ẹlẹ́kẹta. Ó ti ní ìsìn tí a ní méjì yòókù kù sí lọ́wọ́ wa bẹ̀tẹ̀. A gbọ́dọ̀ mójútó media àbí anything social. Ó ti ní ìsìn lẹ́yìn náà ni government tó ṣe rárí tí ọmọ tí media ọba ti dá, tó wá rí pé alternative Islamic media wà, yọkàn di anti media tí ọ̀dá ni. So ẹ ti protect ẹ bá ń gbogbo àti bá ń rí media tí ọ̀dá, yọ máa kọ́ àwọn media tó ń gbógun ti Islam rèé, yóò hó orí òun fún ara nǹkan tó fi ń gbógun ti ọmọ ènìyàn rèé, wọ́n fẹ́ fi destroy family, wọ́n fẹ́ fi destroy individual, wọ́n fẹ́ educate sẹ́ pé ẹ sọ fún ìròrí media ni mo sọ fún yín o. Wọ́n gbọ́dọ̀ mọ tí wọ́n ń pè media, wọ́n gbọ́dọ̀ mọ tí wọ́n ń pè ní àwọn ọ̀rọ̀ oríṣiríṣi tó wọ́n máa gbọ́ tí wọ́n máa balẹ̀ ayé òun jẹ́. Lẹ́yìn náà, gbọ́dọ̀ mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì yóò right yẹn gbọ́dọ̀ tó ṣe. Kí lè ká tó ṣe lára gọ́ọ̀mẹ̀ntì? Kì í ṣe pé kó gbógun ti gọ́ọ̀mẹ̀ntì o, kì í ṣe kó máa ba property gọ́ọ̀mẹ̀ntì jẹ́ o, ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ change pẹ̀lú kí èèyàn ti ń bẹ́ ń bẹ̀ kó sí kíni, èèyàn ti ń ṣe tí ọ̀dà ń bẹ̀ kó sí kíni o, kó change. Ṣe é rí láàrin márùn-ún tí mo sọ, ọmọ máa complete o, yóò sì tọ́ náà dárí. Ìròrí lẹ́ẹ̀fi tún un ṣe níbi media. Òun gangan máa di media tí wọ́n máa fight media. Media kankan ò ní balẹ̀ ayé rẹ̀ jẹ́ àti any social relation, any social kíni o, relation. Ṣe social relation ṣe kan náà ni ó ṣe àti tí media ní ó ṣe kíni. Tonígbà mi ò lè mọ̀ ṣe pé media kọ́ ṣe pé èèyàn tí media balẹ̀ ayé ẹ̀jẹ̀ nọ́mbà rìn. Ètò parí ẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì. Ṣe mọ̀ tó bá lẹ́mìí pé Ọlọ́run bá ní tún gọ́ọ̀mẹ̀ntì ṣe, yóò lè máa mọ̀ pé iṣẹ́ pọ̀ tó ń ṣe kíni tó ń ṣe, yóò dẹ̀ protect ẹ̀. Ẹ̀ ń bá ti wà lójú ọ̀nà ṣe pé báwo ni gbogbo nǹkan ó ṣe látúnṣe, ó ń tàn ń tí ó bàjẹ́ ò ní ṣe kíni, kò ní bàjẹ́, torí ti wà lẹ́nu iṣẹ́ pé ah, ó ti lákòléyà, ó ti ní ìròrí ẹ̀. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tá a gbọ́ ẹ̀kọ́ ló ń jẹ́ sàǹfààní. Ẹ̀tọ́ bá fẹ́ béèrè question, ó lè contact wa. Àmọ́ ọ̀rọ̀ tá a sọ, Ọlọ́run jẹ́ sàǹfààní, kó sàǹfààní fáwọn tá a gbọ́ àti gbogbo ẹni tí ọmọ gbọ́ pátá, kó ṣe ìyípadà lẹ̀ káàró òjìrè. Gbogbo ẹni wọ́n bá gbọ́, kọ́lọ́run ó lò ó láti jẹ́ láti ṣàtúnṣe gbogbo tí ń bẹ ńlẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala.